Sunday Igboho ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ariwo tó kàn wá lára nìyẹn. Sunday Igboho, wọ́n ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ariwo yẹn ló kàn wá lára. Mo níṣẹ́ wo ni Sunday Igboho bẹ̀rẹ̀? Wọ́n ní ṣá gbàgbé ọ̀rọ̀ tí Sunday Igboho sọ ní, ṣá gbàgbé security network kan tí Igboho lòún dá sílẹ̀ ní. Wọ́n ní ṣá ti gbàgbé ìrú ẹkùn tí Ìgbòho dá sílẹ̀ tó lóun wá kí ìjọba ó fọwọ́ sí i kó tó di pọ́n máa fọ́n sínú igbó lọ́mọ kojú àwọn Fúlàní ajínigbé, kó tó di pé àwọn máa lọ máa kojú àwọn Fúlàní afẹ̀míṣòfò kan tó padà gbowó. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, Sunday Igboho ti ṣe àfihàn. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, Sunday Igboho ti ṣí aṣọ lójú eégún o. Ìrú ẹkùn, ojú ẹkùn kì í pọ́n, ìrú ẹkùn kì í lé. Sunday Igboho bó lójú, ó ṣàfihàn ìkan lára àwọn ọmọ ogun, bí wọ́n á ṣe máa múra, irú aṣọ tí wọ́n á máa wọ̀, ọ̀nà tí wọ́n á gbà láti máa múra. Sunday Igboho ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ìrú ẹkùn ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa fọ́n sínú igbó. Ẹ bá wa ṣí àìkó lọ jìnnà, torí pé ìjínigbé tó ń wáyé káàkiri ilẹ̀ Yorùbá, ó mà ti di nǹkan tó jẹ́ pé ó ti kọjá bó ṣe yẹ o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lórí ètò yìí pọ̀ gan. Àwọn ajínigbé, wọ́n ní wọ́n lọ sórí òkè ṣọ́ọ̀ṣì kan níbi táwọn èèyàn ti ń ké pe Jésù. Wọ́n pa àwọn èèyàn, wọ́n jí àwọn èèyàn kó lọ. Lẹ́ni eléni tá à ń sọ̀rọ̀ yìí, date èní ní 25 nínú oṣù karùn-ún, 25 nínú oṣù karùn-ún ọdún 2026. Wọ́n láwọn ajínigbé, wọ́n sọ iṣẹ́ kan tó lágbára tó jẹ́ pé wọ́n ṣerú ẹ̀rí ní ìpínlẹ̀ Kwara again. Tẹ́ ẹ̀ bá dẹ́gbàgbé jò ní a sọ fún yín pé àwọn ọ̀rọ̀ tá a gbọ́, ó fi yé wa pé wọ́n ní igbó Ògbómọ̀ṣọ́ àti Kwara ó link mọ́ra wọn. Wọ́n ní débi pé kéèyàn máa lọ sí ọ̀nà ilẹ̀ Haúsá gan, inú igbó yẹn sì máa jábẹ̀. Lẹ́yìn Ògbómọ̀ṣọ́, àwọn ajínigbé tó padà sí Kwara, àrẹ́sẹ̀pá wọn ní láàrin ọjọ́ 3 sísìn ó ti dẹ̀ kejì. Wọ́n ní wọ́n ya wọnú ọjà, wọ́n pààyàn rẹpẹtẹ, wọ́n jí àwọn èèyàn kó. Eléyìí tó ṣẹlẹ̀ lénìí, ààfin ọba ni wọ́n sọ pé wọ́n gbà lọ. Wọ́n lọ sáàfin ọba lásán o, wọ́n dáná sun ààfin, wọ́n jí olórí kábíyèsí méjì àti àwọn ọmọ kábíyèsí, wọ́n kó wọn mọ́. Wàhálà yìí pọ̀ débi wípé àfi kẹ́ ẹ ṣíà ẹ̀. Àwọn ajínigbé tó jí àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ gbé lÓgbómọ̀ṣọ́, wọ́n níbi tọ́rọ̀ àwọn dé dúró báyìí, wọ́n ní iṣẹ́ àwọn ti lọ sókè débi wípé ìjọba gangan lọ́n fẹ́ bá sọ̀rọ̀ o. Wọ́n láwọn ò tiẹ̀ nídìí àti máa bá wọn family àwọn tí àwọn jí gbé sọ̀rọ̀ máa yé gbẹ̀ngbẹ̀. Wọ́n níjọba gangan ni kò pe àwọn ẹ̀ńtàn fẹ́ máa bá sọ̀rọ̀ báyìí. Àwọn ò tiẹ̀ fẹ́ bá family àwọn tí ó làwọn èèyàn sọ̀rọ̀ mọ́ báyìí. Wọ́n takú pé táwọn bàbá Ṣèyí Mákindé sọ̀rọ̀, àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n láwọn pa àwọn táwọn jí kó. Wọ́n ní gómìnà gangan ni kò pe àwọn, ohun gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀ níbi tọ́rọ̀ dídó báyìí. Ìtàwọn ajínigbé béèrè nìyẹn. Mo rò pé kó wá lè lọ sókè ní o, bóyá kí wọ́n mọ̀ pé bóyá tó fẹ́ máa lò sí ni pé gbogbo ẹni tán bá ti jí gbé, governor state yẹn làwọn máa bá sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ o. Ẹ dẹ̀ bá wa ṣíà program yẹn, jẹ́ lọ bá gómìnà Ṣèyí Mákindé. Ẹ sọ fún ẹ pé àwọn ajínigbé náà fẹ́ bá wọn sọ̀rọ̀ o, kán lè bá a tú àwọn olùkọ́ àtàkẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé sílẹ̀. Ẹ bá wa ṣíà èkó lọ fà ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ rí o.
Ọ̀rọ̀ rí rẹpẹtẹ.
Àkó àtàárọ̀.
Àwa nìyẹn.
Ṣé òjò ní òjẹ́ travel mọ́?
Àwọn question lẹ ṣé ìjẹta lójú ti rí ìwá àárọ̀ lójú bẹ̀rẹ̀.
Ẹ ọ̀rọ̀ ń jẹ̀ta náà. Ṣé kí ló ṣẹlẹ̀? Wọ́n lè yàtọ̀, wọ́n lè fa Wọ́n náà kan ṣẹ̀yìn ní òjẹ́ kẹ́ ẹ lọ mọ́.
Orin K1. Ẹ̀rọ tí orin K1 tó ní Amẹ́ríkà tán ṣe bá ò ní lè lọ, àlọ́ àbọ̀ a ò bọ́ ọmọ jẹ́.
London làwọn wa lọ tá a bọ̀ àbọ̀mọdé.
Ẹ mọ̀mọ́ tí ì sọ pé ẹ lọ torí ó ní tá a béèrè etí ò jí ẹ lọ mọ́ ni kẹ́ ẹ sọ fún wa.
Rárá, rárá, kò sí kankan tó dí àwa lọ́wọ́, àti lọ àti dé.
Ẹ ti lọ, ẹ ti dé.
Àti lọ àti dé. Ṣé kìí ṣe mọ́ sọ fún pé ipa Arsenal gba kọ́ọ̀pù lánàá?
Ẹ ṣé pé torí pé ẹ lọ ní ẹ fi gba kọ́ọ̀pù?
Rárá, ẹgbẹ́ rí wò lójú TV.
Ẹ a rí àwọn Arsenal.
Ẹ rí àwọn player nìkan kọ́ o, gbàtí kámẹ́rà tó gbórí fídíò ẹ̀rí mi aláàjì. Tẹ bá ti lẹ́ẹ̀rí mi, ẹja máa ṣètò lọ.
Kábọ̀ sí tó lọ.
Bó ṣe tún wà lórí fídíò ẹ̀rí mi aláàjì.
Abẹ́yìn lẹ bá.
Ara ìbẹ́lì kankan ẹ̀rí mi aláàjì.
Sí èsì ẹ̀yin lẹ lọ bá kóòtù àwọn Arsenal bọ̀wọ́?
Àlòmọ́ àjẹkára ìlórí fídíò, ṣùgbọ́n ibi tá a wà, àwa Nàìjíríà la wà ń bẹ̀, àwa tá a ríra wa àti lọ àti dé.
Kò wá sí nǹkan kan tá a fi mọ̀ pé ẹ lọ ẹ bọ̀ báyìí. Mo ní kí làpẹẹrẹ.
Àpẹẹrẹ ni pé jersey Arsenal gan mo wọ̀ lórí field, red mo wọ̀.
Ìwà dà, fọ́tò tẹ ìyá lọ́ndà.
Fọ́tò lẹ́yìn fẹ́ rí?
Bẹ́ẹ̀ ni.
Nígbà téèyàn sọmọdé tí a máa fi fọ́tò kiri aláàjì.
Fídíò ńkọ́?
Ṣé ẹ̀rí mi lójú TV ní aláàjì lánàá? Kò dáa, wọ́n máa send ẹ̀ sí mi.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan kan tí.
Mo láwọn media partner tí wọ́n ṣe coverage mi tẹ́lẹ̀ ń cover gbogbo ohun tí mo ṣe, ìtú tí mo pa, wọ́n máa send ẹ̀.
Ẹ àní bó tiẹ̀ wá jẹ́ pé ó kéré ni o, ó pọ̀ ni o, pé à bí ò tiẹ̀ ju bẹ́ńbélé kan ká tiẹ̀ rí nǹkan kan.
Olókùn lòun ò sòkò abánisẹ́ lòun ò pa màálù. Ẹ jẹ́ àṣetò.
Ayé gbẹ̀ngbẹ̀ á pa màálù eléyìí o, àfi ká yà pa màálù eléyìí o, torí ibi tí ẹ ti òkè báyìí lẹ̀mí àwọn èèyàn wà.
Ẹ kọ́mi wọn wá sọ̀kalẹ̀ pé mo ti dé.
Ẹ àní wọ́n ní àfẹ́ rí nǹkan ẹ
Mi ò sínú ewu, inú ọ̀rọ̀ mi gan ti hàn pé mo lọ́mọdé.
Nínú bẹ́ẹ̀ ṣe lọ́tẹ̀ bọ̀, kákan rí nǹkan kan tó ṣó pé bọ́yẹ lọ.
Kí ló tẹ́ ẹ pé nọ́mbà mi láti jọ Sátidé tí ò lọ direct call? Mo ní ẹ má pè mí direct call, ẹ pè mí WhatsApp call. Ẹ bá máa pè mí direct call, wá ní switch off.
Kò sọ switch off fún mi.
Switch off ló sọ fún yàrá jì.
Ṣé yìí wà ní etí tèmi?
Èmi náà kí èyí tí network sọnù aláàjì.
Bó o lẹ ti mọ̀? Ah! Ayé gbẹ̀ngbẹ̀.
Stand up, stand up for the champion, stand up. Aláàjì abáwọn sinayo 22 years tẹ́tí gba kọ́ọ̀pù kan nìyí. Abáwọn yọ.
Ó tó kéèyàn bá wọn lọ.
torí pé tí ó bá ti jẹ́ pé Man City ló tún gbà mọ́ wọn lọ́wọ́, ariwo Man City ó pọ̀ pé àwọn làwọn máa ṣe, ṣùgbọ́n a dúpẹ́ pé Arsenal gba league lánàá. A dẹ̀ kí gbogbo àwọn fans Arsenal pé congratulations o. Chelsea fans là wà, àwa máa ń bá láyọ̀ yọ̀ ti wà ní. A kí gbogbo Arsenal fans pé congratulations nílé lóko lẹ́yìn odi. Àwọn àgbààgbà Arsenal tá a mọ̀, àwọn K1 Paso, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Dáàdì tèmi Arsenal ni wọ́n, ṣùgbọ́n bàbá ti dàgbà, wọn rí kọ́ọ̀pù gbà láti jọ yìí.
Bàbá ti pẹ́ nu Arsenal.
Bàbá ti pẹ́, wọn rí kọ́ọ̀pù
Wọ́n rò pé wo ọjọ́ alẹ́ tí ń dé jàre.
Ṣùgbọ́n a dúpẹ́, congratulations fún àwọn Arsenal.
Ẹ a jẹ́ pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí ó tiẹ̀ jẹ́ pé kọ́ọ̀pù ọ̀hún wọ́n ti dúró dúró dúró.
Àwọn dúró alájì.
Wọ́n sì pàpà rí pé bóyá àwọn gba ife ẹ̀yẹ náà.
Ẹ̀yẹ, bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n sì gbà bí ó tiẹ̀ tún jẹ́ pé in the next 25 years irú ẹ̀ tún lè mọ, wọ́n tún lè mọ́ rí mi gbà mọ́.
Alájì, ẹ̀yin lè sọ bẹ́ẹ̀ o.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ó kú ní ìbọn Saturday, Champions League final, Arsenal àti PSG.
Àfáìnà kan tó wà.
Àwa Champions League final, Arsenal àti PSG.
Arsenal kan náà.
Àti PSG, àwa ń gbàdúrà.
Champions League gangan.
Gangan.
Kí ló kàn tó gbà yìí?
Premier League ni league gẹ́gẹ́ lélẹ̀.
League ti London, ti UK.
Ẹ London, ti UK, Premier League.
Ok, Ti UK ni lèyí tó gbà yìí. Ṣebí Champions League ní ti gbogbo general yẹn?
Bẹ́ẹ̀ ni, òun náà gba final yìí.
Ah. PSG ọ̀nà wọn ní 3-1.
Àhárá o, ẹ jẹ́ ká Arsenal gbà àwa.
Ẹ ṣé mi gbé kọ́ọ̀pù pamọ́ ni.
Àwa Chelsea fans, sórí pé tó bá gba UK ní Champions League wa, a fẹ́ jẹ́ kí Champions League wá sí Premier, kó wá sí Premier padà.
Ẹ yọ gbogbo ẹjọ́ kọ́kọ́.
A fẹ́ support Arsenal.
Ẹ jẹ́ ó wà ní Paris.
Látàrí pé wọn àtún gbà rí.
Sí Champions League.
Wọn àgbà rí, so àtúnfẹ́
Arsenal, PSG ó ti gbà rí tiwọn.
PSG.
Wọn ó ti gba Champions League. Ọ̀dà kan náà ó ti gbà rí o.
Àwọn náà gbà rí o.
Ah, torí mo rántí pé wọ́n ní wọ́n gba kọ́ọ̀pù títí tí ní Kọ́ọ̀pù kan nígbà tí ọmọkùnrin kúrò lọ́dọ̀ wọn jẹ́ òní ìtàn gba kọ́ọ̀pù kan báyìí.
PSG ò gbà rí omi.
Àmọ́ kọ́ọ̀pù tó ń gbà jọ náà, ṣé ẹ rántí gbà tí kí ló kọ ọmọkùnrin?
Ṣé PSG?
Ọmọkùnrin tí ń play for France, kí ló kọ ọmọkùnrin pupa kan báyìí?
Mbappe lẹ́ ń sọ.
Mbappe, bó ṣe kú mẹ́ta wọn náà gba kọ́ọ̀pù kan.
Àwọn náà gba Champions League last season.
Defending champion ni wọ́n.
Ok, wọ́n ti gbà á.
Wọ́n sì ń gbóná ló gbóná fẹ́lifẹ́li Ó gbóná fẹ́lifẹ́li PSG báyìí, ṣùgbọ́n ó wù mí k'Arsenal gbà torí àwọn náà ó gbà rí.
Ọwọ́ wọn ni kọ́ọ̀pù wà. Ẹ wo, torí ti Mr Moses D1 láti France, ẹ jẹ́ kí PSG ó gbà. Ẹ ń pè Mr Moses D1, France náà ń gbé, so ẹ jẹ́ kí kọ́ọ̀pù yẹn ṣì wà ní Paris náà nígbà bá wá dìgbà míì.
Kárí pé mo ti délé wọn rí ní France ni ìgbà ní kẹ́kọ̀ọ́ mo mọ̀ ń gbàgbẹ́ kọjá ni.
Àbí?
Mo mọ̀ ń gbàgbẹ́ kọjá ni.
Àbí? Ẹ kí àwọn aráalé kẹ́ẹ̀sì fi ẹ kẹ́ẹ̀sì Tàdé fún ọ pé lẹ́yìn ìrántẹ́ ti pa sẹ́yìn ẹ ní pa mí fún ọmọ kọ́kàn wọn lè balẹ̀.
A kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin, a kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa o, a kí wa pé a kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, a kú ọjọ́ àjọjọ́ tòní, àsìkò palẹ̀mọ́ ọdún.
Ọdún.
Lágbó ọlọ́ọ̀bà òkè yóò bá wa láyé.
Àmín.
Gbogbo àwa múmi àti múmi ní òdòdó pátápátá, ọ̀la la wẹ̀ o, ẹ mọ́ gbà pé agbáwẹ̀ lọ́la o.
Àfáà Ismaila kéde.
Ẹja gba ọ̀la la wẹ̀.
Àfáà Ismaila kéde.
Torí, Wednesday lọ́dún yóò sì bá wa láyé.
Àmín.
Láyọ̀ àti láyọ̀. Akẹ́ bàbá wa àti màmá wa lẹ́ẹ̀kan sí gbẹ̀yìn grandmother wa, great grandmother, àforúkọ lọ́ọ̀kì gbogbo yín. Àwa forúkọ màmá wa, ìyá ẹgbẹ́ wa, matron wa, God sent wa, màmá àbèjì, lọ́lẹ̀ màmá, àfi kí gbogbo wa.
Ó kọ̀ọ̀kan ní òsì nínú ọkọ̀ wọn nínú gbogbo tẹ kálẹ̀ yẹn, gbogbo kọ tẹ kálẹ̀ fún Lọ́lí Màmá.
Lord of the universe.
Ó kọ̀ọ̀kan ní òsì ńbẹ̀.
Ọ̀yẹ́ sọ.
Tẹ́ ẹ sì fi kún.
Àwòdà ẹ̀yin lẹ́mọ́ tí ó sì ń bẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n màmá àbèjì.
Ah, ó ṣe ajé pé yẹn lẹ́tẹnu mọ́.
Ẹ màmá àbèjì tiwa yẹn, ó kọ̀tà wa, màmá àbèjì tó lé àbèjì.
Ọ̀dà, mo ti gbọ́.
Àkí gbogbo ilé pé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò current affairs. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ bá ń pẹ́ nífẹ̀ẹ́ wa àti ìrọ̀wọ́ yín o.
Program lọ sí i, ó bọ́dẹ̀ tí ẹ múná lọ bí àmú bóyá látọ̀dọ̀ mi ni àbí general ni.
Àtọ̀dọ̀ yín, kì í ṣe general.
Pa fóònù ní tún.
Ah, ọ̀dọ̀ tí ló máa jẹ́.
Ọ̀tọ̀dọ̀ yín ni o. Ẹ̀yin gbogbo ẹ̀yin fans wa pátápátá, ẹ má gbàgbé wa o, ṣó wa ń bọ̀ lọ́nà o, ẹ já rọ́wọ́ yín o.
Àtọ̀dọ̀ wọn náà ní bẹ́ẹ̀ sọ.
Àti ìrọ̀wọ́ yín o.
Tó ẹ̀yin ará lé, gẹ́gẹ́ bí ibi tí ayé gbẹ̀ngbẹ̀ parí ọ̀rọ̀ sí sìn, ǹjẹ́ ẹ mọ̀ pé látìgbà tá a ti ń kéde kínní, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Lọ́lí Màmá lára wa.
Ọpẹ́lọpẹ́ àná yìí tí.
If not, nǹkan ọba ti máa bàjẹ́ o, àti rí any other support. Ṣùgbọ́n torí pé a ní màmá kan, màmá ara tó mọ iye ọmọ, ọ̀rọ̀ ti Nàìjíríà tá a lọ fún tá a rí yanjú, Lọ́lí Màmá ti bá wa pa náà pí, ìyẹn ti kúrò ńbẹ̀ bẹ́ẹ̀ táwọn expenses ńláńláńláńláńláńlá mi tún wà. Lọ́lí Màmá dẹ̀ máa ń tẹnu mọ́ kínní yẹn pé ẹ̀yin èèyàn, ẹ mọ́ dá kínní ìdí mi nìkan, ẹ mọ́ jẹ́ kó jẹ́ pé mi nìkan ni màmá gbà láàdá tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ títí ayérayé làwọn máa appreciate Lọ́lí Màmá ṣá.
Títí ayé lọ́dọ̀ rẹ̀.
Ẹ rí pé Ẹ á rí i pé odidi 30% kínní kan ni Lọ́lí Màmá bá gbé kúrò yẹn, 30 to 40% ló kúrò yẹn. Á dẹ̀ mọ̀ pé gbogbo àwọn other expenses náà tó a fi ilé ẹ lọ́wọ́, a fi ilé Ọlọ́run lọ́wọ́. A dẹ̀ mọ̀ pé tó a ti sọ títí pẹ̀lú àwọn fans wa náà pé kọ́lọ́n kó bless gbogbo àwọn fans wa, káwọn náà kí wọ́n bá wa dá sí i. Tó ẹ wá jẹ́ kọ́kọ́ lọ kí Lọ́lí Màmá kó tó di pa máa lo ìpolówó wa. Tó ìyá ẹgbẹ́ wa ní gbogbo ibikíbi tẹ́ bá wà, òun náà lákòókò ti sọ yìí, ọjọ́ tá a ti ń kéde ẹ̀, support yóò tí ì wá láti bùnmí. Èyí tẹ́ ẹ bá wa yanjú yẹn, tẹ́ ẹ bá tí ì bá wa yanjú ẹ̀ náà, á sì wà ń bẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé à ń dúpẹ́ lọ́wọ́ yín lánàá, à ń dúpẹ́ lénìí, á dẹ̀ tó máa dúpẹ́ lọ́wọ́ yín títí ayérayé. Lọ́lí Màmá, ojú òní tì í mọ́ A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣeun ṣeun wa o.
Aki Ginger, Aki God Sent, Aki Mother of the Universe, Aki Angeli wa ní QH Radio, Aki màmá onínúure, Aki màmá olóyè rẹpẹtẹ, Aki ọba obìnrin, Aki mọ̀mọ́ tó jẹ́ wípé gbogbo ìgbàkígbà tí a bá ń pè wọ́n àti ìgbà tá a pè wọ́n gan-an, wọn kì í yé jẹ́ wa. Ojú ò ní tì yín o. Akí ọba obìnrin, akí arẹmọlẹ́kún of QH Radio. Ọba ní Lọ́lí Màmá lórí rédíò yìí o. Ọba obìnrin tí wọ́n jókòó sórí àga ọlá. Lọ́lí Màmá, ọ̀rọ̀ sì ń bọ̀ tó bá di lọ́jọ́ iwájú. A ní gbàgbé yín o, a sì ń dúpẹ́ lọ́wọ́ yín títí títí ayérayé náà ládẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, àní fi yín ṣàwátì o, Lọ́lí Màmá. A dúpẹ́ lọ́wọ́ yín gan o, àmọ́ rírì yín. Ayé gbẹ̀ngbẹ̀ òun la fi sọ pé gbogbo ibi tí ẹrù ọ̀run wa tó ṣẹ́kù sí, Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
A dẹ̀ dúpẹ́ pé dídúró tí Lọ́lí Màmá dúró tì wá yìí, Ọlọ́run á bá wa dúró tì àwọn náà.
Àmín.
Ẹ rí i pé bá a ṣe ń sọ ń sìn, tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ wọn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Kíní yẹn ti fẹ́ máa wọlé, but aspect yẹn, Lọ́lí Màmá ti bá wa díyẹ kúrò ńbẹ̀. A tó ti wo àwọn nǹkan tó tó ṣẹ́kù tó jẹ́ àwọn other expenses tó. A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Adúpẹ́ o.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ṣé ẹ fún láṣẹ kí n ju ìpolówó ṣó wá sí?
Ẹjẹ́ àjò, ẹjẹ́ àjò.
Ìpolówó àjọ̀dún ọdún 5.
Kẹ́mọ́tò ní rọ̀mù ń pa ẹjẹ́ àjò.
Ah, kódà bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ bá fún mi ní omi, èyí rò pé ń tàn mí, drink minerals ní ọjọ́ lójú mi.
Ẹjẹ́ àjò.
Ẹ já gbọ́ polówó ṣó wa.
Bẹ́ẹ̀ni.
À ń padà bọ̀. Tá a bá ti wá padà dé, á wà kí gbogbo ẹ̀yin ìyá wa tó ṣẹ́kù, akí senior prophetess Mama J, akíyà àfimọ̀ ní kàkí pẹ̀lú ìyá àtúnyẹ ṣe, ẹ̀gbọ́n Moses Diwa láti France, Mr Ọpẹ́yẹmí láti Spain, Alhaja Daudu ìyá àdínní wa, Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland, akíyín bákan náà, Alhaja Animashaun láti United Kingdom, Ẹlẹ́gbàgbà International.
Pẹ̀lú.
Bí àwọn ìbá ṣe ń wọlé, a tún máa fi tó yín létí. Ẹ já sáré gbọ́ polówó ṣó wa tí ó ń bọ̀ lọ́nà láti bẹ̀ ká wa tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o.
Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ayé gbẹ̀ngbẹ̀, ibi tí a lọ ò jìnnà, ibi tá a máa yà ló pọ̀. Alájà Bùnmi àti ìyá àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò tó. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ lọ ayé gbẹ̀ngbẹ̀, oríṣiríṣi àwọn ìròyìn láti rí gbámú. Àmì eléyìí tí ó kọ mi lóminú jù, tá a sì lè sọ pé bóyá ó bani lọ́kàn jẹ́ jù, òun náà ni àwọn ìròyìn àwọn ajínigbé tó jẹ́ pé lẹ́yìn tó Ògbómọ̀ṣọ́, wọ́n ti ṣọṣẹ́ lẹ́kìtì, wọ́n ti lọ sí Ìlọrin lẹ́ẹ̀mejì láàrin ọjọ́ 3 sísìn. Èyí tí wọ́n ti ẹ̀ lọ tó kàn yìí, òun gangan ni ti ààfin ọba tí wọ́n lọ ní Ìlọrin ní Kwara State, tí wọ́n jíyàwó ọba méjì àtàwọn ọmọ ọba, wọ́n dẹ̀ dáná sun ààfin àtàwọn dúkìá kọ̀ọ̀kan. Àwọn agbébọn yìí, wọ́n ṣò wípé àwọn ń bínú gidi gan ní àsìkò tí wọ́n wà yìí, wọ́n ń bínú gidi gan tí wọ́n ń yọrùkú. Now, lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ìròyìn kan jáde tí mo rí níbì kan tí wọ́n pariwo pé Sunday Igboho ti bẹ̀rẹ̀ iṣẹ́. Mo á bi ẹ́ léèrè pé irú iṣẹ́ wo ni Sunday Igboho bẹ̀rẹ̀? Wọ́n ní ṣe bá a rí nǹkan tí olóyè Sunday Igboho sọ ń jò ní wípé àwọn dá security network kan sílẹ̀ tán pè ní ìrù ẹkùn. Ojú ẹkùn kì í pọ́n, ìrù ẹkùn kì í le. Wọ́n ní ìrù ẹkùn yẹn làwọn fẹ́ máa fi gbé ogun ti àwọn tó jẹ́ ọ̀daràn ajínigbé tí wọ́n sì ń fẹ̀mí ṣòfò, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n á tún padà béèrè owó. Ká má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, ẹ̀yin èèyàn tẹ́ bá rí fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa share ẹ̀ dáadáa. Ìdí abájọ ni wípé àwọn ajínigbé tó jẹ́ àwọn èèyàn gbé l'Ógbómọ̀ṣọ́, wọ́n ní wọ́n sọ pé àwọn ò tiẹ̀ ní bá family kankan nu wọn sọ̀rọ̀. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé gangan òun làwọn fẹ́ bá sọ̀rọ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹni ó bá fojú kan fídíò yìí, ẹ tètè bá wa share ẹ̀ dáadáa láti ìkànnì iléeṣẹ́ wa QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Bí ìròyìn yẹn ṣe tẹ̀ wá lọ́wọ́, òun la ṣe ní káwa náà sọ fún yín. Wọ́n láwọn ajínigbé sọ pé gbígbé táwọn gbé àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ ní Ògbómọ̀ṣọ́, wọ́n ní àwọn ò ní bá ẹbí àwọn tí ó ní àwọn èèyàn náà sọ̀rọ̀ o. Ó dàbí pé àwọn ajínigbé wọ́n tún ti step up, wọ́n ti package jíjínigbé wọ́n sìn. Wọ́n náà sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀.
That's right.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ibi tó bá ti ń béèrè 10 million, 20 million lọ́wọ́ àwọn èèyàn, wọ́n á sọ fún gómìnà pé àwọn fẹ́ gba 300 million lọ́wọ́ ẹ̀ lórí èèyàn táwọn jí gbé. Tó náà bá dẹ̀ tó ti fún wọn lówó yẹn tán, immediately tó bá ti ń gbé yẹn sí, ó di pé gómìnà state yẹn ni wọ́n á láwọn fẹ́ máa bá sọ̀rọ̀. Now, ẹ bá wa share fídíò ìkọlọ sọ́dọ̀ gómìnà nítorí àti lè save life àwọn tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́ yẹn. Ẹ jẹ́ kí gómìnà mọ̀ pé àwọn ajínigbé sọ pé gómìnà gangan Ṣèyí Mákindé làwọn fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n kò ti sọ pé gbogbo àwọn olóṣèlú ni wọ́n mọ̀ nípa ìjínigbé yẹn. Bóyá kí gómìnà yá mọ̀ bí wọ́n ṣe pe àwọn tí wọ́n jọ mọ̀ ń pa àwọn ẹkẹgbẹ́ wọn yòókù. Ẹ tètè pe àwọn bandits o, wọ́n lẹ́yìn náà fẹ́ bá sọ̀rọ̀ o, kí wọ́n lè tètè tú àwọn ẹni ẹlẹ́ni kan lè tètè tú wọn sílẹ̀. But ibẹ̀ yẹn àkànyà síbẹ̀ ní ayé gbẹ̀ngbẹ̀. Ibi tí mo wá ń lọ ń bẹ̀ ni pé olóyè Sunday Igboho ti ṣe àfihàn fídíò kan níbi tí wọ́n ti dúró pẹ̀lú ìkan lára àwọn ọmọ ogun wọn tí wọ́n ní yóò máa ṣiṣẹ́ ní ìrù ẹkùn yẹn. Olóyè Sunday Igboho dẹ̀ sọ̀rọ̀ jáde ńbẹ̀ ipò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n láwọn mọ̀ pé àwọn olóṣèlú kan ni wọ́n fẹ́ máa bá ṣe Tinubu jẹ́ àyẹn, according to olóyè Sunday Igboho ṣe sọ. Wọ́n láwọn mọ̀ pé àwọn olóṣèlú kan náà fẹ́ máa ba iṣẹ́ ìjọba Tinubu jẹ́. Wọ́n ní so àwọn ti wá ṣe tán, àwọn dá ìrù ẹkùn security network sílẹ̀. Wọ́n náà gbé síwájú Tinubu, wọ́n ló dẹ̀ ti bá wọn fọwọ́ sí i. Ọ̀sẹ̀ tó lọ náà là ń sọ pé bí Ìgbòho ṣe jáde yìí wípé kíjọba bò ń fọwọ́ sí tán gbé dání káwọn lè lọ kojú àwọn ajínigbé tó ń fẹ̀mí èèyàn ṣòfò.
A ní tá a bá lọ gbọ́ pé ìjọba ò kọbi ara sí i, a jẹ́ pé ìjọba yìí náà mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, ìgbà tá a máa wọnú ọ̀sẹ̀ tuntun, Sunday Igboho ti ṣe fídíò. Wọ́n dẹ̀ fi sínú fídíò yẹn wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé irú ẹkùn tán dálẹ̀, wọ́n ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ o. Kódà wọ́n sọ débi pé tá a bá rí àwọn ọ̀dọ́ tó fẹ́ join ní state by state, kó ní kálukú máa bọ̀ láti jẹ́ pé
Kó àfẹ́mi rẹ̀ wéwu.
Irọ́ kọ́ wá ẹni tí ọba ní tí ó jẹ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan náà sọ o, kì í ṣe bíi tíjà tí ó kàn tán kí o jẹ́ àbẹ́yẹ̀ òní bá ń kà lọ Ẹ ìwé kálukú náà fi ń wéwu náà ni, ṣùgbọ́n tó bá jẹ́ jagunjagun làwọn ń sọ, wọn béèrè ẹ pásítọ̀ kan.
kó àfẹ́mi rẹ̀ wéwu.
Wọ́n wá ní ìpínlẹ̀ tó kálukú bá ti wá.
Bí Mr. Seun láti Èkó.
Ibẹ̀ náà ni Irọ́ kan máa lọ, kan máa ti lọ. Wọ́n ní ìpínlẹ̀ tó kálukú bá ti wá náà làwọn post ẹ̀ lọ, torí ó lè ni wọ́n mọ bó ṣe lè mọ ẹsẹ̀ ó lè tọ̀ ní state wọn. Lédè kan, wọ́n làwọn dúpẹ́ pé Tinubu ti fọwọ́ sí i, wọ́n dẹ̀ ti ṣàfihàn ọmọ ogun wọn. Ìyẹn gbébọn dání báyìí, ó dé gọ́bù dúdú, ó wọ kàkí wọn tí wọ́n kọ èrò ẹkùn sí lára. Olóyè Sunday Igboho náà dẹ̀ dúró síwájú onítọ̀hún, wọ́n dẹ̀ jọ ṣe fídíò. Wọ́n ní Tinubu ti bá wọn fọwọ́ sí i, wọ́n ní iṣẹ́ ti wá yá báyìí. Ìgbòho sọ pé látàsìkò yìí lọ, àwọn ti ready láti máa wọ inú igbó tọ̀ àwọn ajínigbé yẹn lọ. Tá a bá ra àwọn tó sọ pé Ìgbòho ẹnu ẹ̀ dùn àtàwọn tó sọ pé Ìgbòho lágbára, ọ̀rọ̀ méjì tó yàtọ̀ nìyẹn. Àsìkò yìí gangan la máa mọ irú èèyàn tí Olóyè Sunday Igboho jẹ́, bóyá ó lágbára ni o, àbáwọn tó mọ ní irọ́ ni ó máa ń jánu ní. Oníkálukú àwa ṣe mọ irú èèyàn wo ló jẹ́, torí pé dandan ni pé ìyàtọ̀ gbọ́dọ̀ wà. Tí ò bá lọ sí ìyàtọ̀, Olóyè Sunday Igboho mọ̀ pé àwọn gbogbo ọmọ Yorùbá máa sọ̀rọ̀ sáwọn, àfi kí ìyàtọ̀ wà. Wọ́n sọ̀rọ̀ yẹn tán, ó kù bí ọjọ́ 2 kó tó di pé wọ́n máa release ẹ̀ jáde. Àwọn ẹgbẹ́ kan bẹ tí wọ́n ń pè ní Human Rights Writers Association of Nigeria, HURIWA, HURIWA, Human Rights Writers Association of Nigeria, HURIWA. Wọ́n ní wọ́n sọ pé inú tàwọn ò dùn sí ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ o. Wọ́n náà sọ pé lọ́dọ̀ tàwọn, inú tàwọn ò dùn sí bí Sunday Igboho ṣe ní kíjọba fọwọ́ sí àti lọ́ọ́ mọ́ fèsì àwọn Fúlàní nínú igbó, ipe kíjọba mọ̀ dá Olóyè Sunday Igboho lóhùn. Àwọn ọmọ ẹgbẹ́ Human Rights Writers Association of Nigeria, àwọn ni wọ́n kọ yẹn pé àwọn tako àbá tí Sunday Igboho sọ pé kíjọba bò fọwọ́ sí irú ẹkùn láti lọ́ọ́ máa kojú àwọn bandits. Ṣùgbọ́n lẹ́yìn táwọn gbé ọ̀rọ̀ yẹn jáde tán, òun náà lápadà gbọ́ tí Sunday Igboho sọ pé ìjọba ti bá wọn fọwọ́ sí tó ṣíṣe tán tí Olóyè Sunday Igboho ṣe tán jà láti máa kojú àwọn Fúlàní nínú igbó. Ọ̀rọ̀ tí àwọn Human Rights Writers Association of Nigeria ìtàn náà fi tapá wọn ò fọwọ́ sí. Ẹjẹ́ agbọ́rọ̀ méjèèjì yẹ̀ wò, àtàwọn kan tó máa ń sọ pé Sunday Igboho ń jánu ni, àtàwọn kan tí ó sọ pé Sunday Igboho lágbára ni. Ká fọwọ́ kan gbogbo àwọn ẹ̀ka kọ̀ọ̀kan yẹn lẹ́yìn kọ̀ọ̀kan, ká gbé yẹ̀wò.
Ẹ ṣeun Alhaji, akí gbogbo lé lẹ́ẹ̀kan Àwa ni ẹ ṣe pé ti kí mi dáadáa báyìí.
Ẹ sì káàbọ̀ láti London. Bẹ́ẹ̀ ni, mo lẹ́ káàbọ̀ láti London.
Mo sì ní ẹ ṣeun, ẹ bí a máa sọ pé ẹ fọ́tò tẹ yàda kàwé pé mo ní báyìí pé mo ti ń travel.
Mo lẹ́ sì káàbọ̀ láti London.
Àwa ni ẹ.
Bó ń ṣe kò sí òjò ọ̀rọ̀ lórí òfurufú.
Ṣẹ̀rẹ́pà táwa àti ẹ̀ táwa nínú flight.
Bẹ́ẹ̀ni.
Pilot ló wà máa sọ fún wa bí
Pé tójú bá ń rọ òkè, ṣé wọ́n sá ṣàlàyé fún bí wẹ́dà ṣe rí?
Ẹ wo wẹ́dà wà òkè.
Ọ wà òkè òkè tẹ́ fi lọ tẹ́ fi dé àbí?
Wà òkè, àdúpẹ́ lọ́wọ́ náà.
Wọ́n ti ẹ̀ lẹ́ náwó gan lágbo pàṣọ.
Mo ṣe pé tí bá lọ ṣerú nǹkan báyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn mídíà máa gbé mi pé.
Àwọn èèyàn ti ẹ̀rí ńgbà tẹ̀ náwó.
No, èyí tiẹ̀ náwó.
Ṣé ìkọ́ ni wọ́n rí?
Èmi kọ́ náà rí Aláàjì. Tí bá náwó màá ní mo náwó, èmi kọ́ náà rí.
Ẹ̀yin kọ́ náà rí, òkè.
Mo kọ́ lọ́ọ́ kí pàṣẹ mọ kó rí presence mi pé mo wà lára.
Torí pàṣọ gan ní kábọ̀ kí.
Àdẹ̀pẹ́ náà mo dẹ̀ tó check out.
Wọ́n níbẹ̀ tí ẹ̀ ṣe dé báyìí, wọ́n láwọn èèyàn hó ni.
Àwọn gbọ́dọ̀ wò tó ra ẹ tó lọ UK tó túbọ̀ tó ayé agbo yín sí ẹ̀wà ẹ̀wà.
Ẹ káàbọ̀ Mr. Azeez Ọláwálé láti Èkó, ẹ káàbọ̀ sórí ètò.
Alájọ, ọ̀rọ̀ tí a gbé wa lónìí, ọ̀rọ̀ tí ó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé Nàìjíríà àti rí àti mọ̀rọ̀ Nàìjíríà wípé ẹnì kan ló mọ̀ ní ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn tí àwọn àtìláwí tí wọ́n káwọn ọmọ ilé ìwé tó sì Ti pátápá tíṣà tó ṣùtì tíṣà kìíní, tó gé orí tíṣà kejì. Lẹ́yìn ìgbà yẹn, tá a bá wo gbogbo tó ṣẹlẹ̀ ní weekend tó kọjá yìí, lọ́sẹ̀ tó kọjá yìí, ibẹ̀ láti rí wípé ṣé àwọn yẹn ti yà gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá náà nìyẹn.
Ẹ̀ẹ́, ṣé nǹkan ṣẹlẹ̀ ni?
Ìṣẹ̀lẹ̀ àwọn tí wọ́n ń pa ní Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá rí gbogbo ayẹyẹ táwọn èèyàn ń ṣe ní weekend tó kọjá.
Ah, àwọn èèyàn ṣe party.
Ebọ́ Ọ̀yọ́ súnmọ́ Ògbómọ̀ṣọ́, K1 The Ultimate gan play lọ́yọ̀ lọ́jọ́ Sátidé. Bẹ́ẹ̀ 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 lọ ní party lọ lÓgbómọ̀ṣọ́ nílùú ta ní nǹkan ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó wá di bẹ́ẹ̀ pé ẹni tó bá kàn nìkan ló mọ̀, bẹ́ẹ̀ pé kò kan gbogbo wa. Ọjọ́ kan náà tó àti kan wa tá a pariwo báyìí, òǹkàlùkù tún bẹ̀rẹ̀ life ẹ̀ nìyẹn. Àti jẹ́ kó di ara life tá a máa gbé tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó ń ṣọṣẹ́ l'Ògbómọ̀ṣọ́, wọ́n ṣọṣẹ́ lẹ́kìtì.
Wọ́n sọ ṣe ń Kwara.
Wọ́n tún padà lọ ṣọṣẹ́ Kwara.
Ti Kwara yẹn ń sìn ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti padà lọ.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ Bẹ́ẹ̀ ni.
Conveniently.
Wọ́n gbéyàwó ọba méjì wọ́n dẹ̀ dáná sun palace.
Ìyàwó ọba méjì àtàwọn ọmọ ẹ̀, wọ́n dẹ̀ dáná sun ààfin àtàwọn dúkìá.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, lóòótọ́ ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n àmọ́ pé ìjọkànjọkàn náà lópin ó dé bá. Màá dẹ̀ tún padà máa sọ wípé opinion tèmi, gbogbo àwọn olóṣèlú wa pátápátá ni wọ́n mọ̀ nípa tó ń ṣẹlẹ̀.
Gbogbo wọn pátá.
Èmi ò ní yọ pé àwọn ruling government nìkan tó ń darí wa nìkan ló wọ́n máa ń pa ẹ̀.
Pé ibi tọ́rọ̀ dé dúró yìí.
Àtàwọn tó jẹ́ opposition party, gbogbo àwọn olóṣèlú pátápátá ló mọ̀ nípa èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyàfi tá a bá fẹ́ tanra wa jẹ lóko alájì. Ibẹ̀ ni màá ti bọ́ sórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Lóòótọ́, gbà tá a sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá, mo ní opinion tèmi o, èmi ò fọwọ́ sí i.
Ẹ látàrí kọ́mọ̀jẹ̀ pé àṣìlò agbára ó máa wáyé.
Kó mọ̀ jẹ́ pé Àṣìlò agbára ó wáyé, kì í ṣe fún olóyè Sunday Ìgbòho, ṣùgbọ́n fún àwọn ọmọ tí wọ́n bá recruit tí wọ́n kó jọ.
Lẹ́fi ní èròǹgbà tí wọ́n ó mọ́ gẹ́gẹ́ bí ẹni tó dá nǹkan lẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo ṣe fi àwọn OPC ṣàpèjúwe ìgbà táwọn ẹgbẹ́ OPC tó ti ń ṣe agbára lò lórí àwọn èèyàn. Lálákọ̀ọ́kọ́, àwọn ò mọ̀ tó jọba àpapọ̀, torí kí wọ́n tó fún olóyè Sunday Igboho ní àṣẹ láti lọ operate, láti bẹ̀rẹ̀ operation, àmọ́ wípé ìjọba àpapọ̀ déédéé fún olóyè Sunday Igboho ní go ahead o. Àwọn náà ti ṣe findings wọn. Mo dẹ̀ pé wọ́n á ti gbé olóyè Sunday Igboho náà sí àwọn condition kan wípé bóyá wọ́n gbọ́dọ̀ ṣe agbára lò àbí wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ agbára wọn kan fi máa lò lórí àwọn aráàlú.
Pé bóyá àwọn ọ̀rọ̀ ìkìlọ̀ kan ó ti tẹ̀lé.
Yóò ti àwọn ọ̀rọ̀ kìlọ̀ kó ti tẹ̀lé ipe báyìí ni kẹrin sí, báyìí ni kẹ máa ṣe. Ní alákọ̀ọ́kọ́,
Lọ dágbára ẹ̀ wò kó jẹ́ àríná.
Nígbà tí ààrẹ orílẹ̀-èdè ti fún olóyè Sunday Igboho ní go ahead, pẹ̀lú situation tó ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí báyìí báyìí, mi bá sọ wípé kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àdúrà, pẹ̀lú ohun tá a bá tún ní, pẹ̀lú owó, ká fi support olóyè Sunday Igboho.
Pẹ̀lú àdúrà, pẹ̀lú owó àti gbogbo nǹkan míì tá a bá tún ní tá a lè dárúkọ.
Bẹ́ẹ̀ni. Ká fi support olóyè Sunday Igboho àtàwọn tí wọ́n kó jọ, torí pé àwọn tí wọ́n kó jọ yìí náà, àwọn náà níyàwó àtọmọ ńlẹ̀ o. Ṣùgbọ́n tó bá fi dìde pò ń fẹ́ bá olóyè Sunday Igboho ṣe ròṣẹ́ báyìí, á jẹ́ wípé ẹni tó nífẹ̀ẹ́ ara, ẹni tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ni, tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Sunday Igboho náà tí wọ́n dìde pé àwọn fẹ́ jà fún ìlú àwọn látàrí àwọn apànìyàn tó ń pa àwọn ọmọ Yorùbá, a máa rí wípé olóyè Sunday Igboho ó fẹ́ràn ìlú ẹ̀, ó fẹ́ràn orílẹ̀-èdè ẹ̀ ní, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Nígbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ operation báyìí, ká fi àdúrà àti owó káwọn fi ràn wọ́n lọ́wọ́, káwọn ìjọba dẹ̀ máa tọ́jú wọn. Ibi tínú mi fi dùn pé ìjọba àpapọ̀ wọ́n tọwọ́ bọ̀wé pé kí wọ́n bẹ̀rẹ̀ operation ni wípé èmi fẹ́ fi apá àbẹ̀yẹ wọlé wípé Ìjọba tó ń rule wa lọ́wọ́ báyìí báyìí báyìí, mo lérò pé wọ́n á mọ̀ nípa ìyẹn tó ń ṣẹlẹ̀ lórí pé àwọn ajínigbé tó ń pa àwọn èèyàn, Aláàjì.
Kí lè rò tẹ́ fi ní wọ́n mọ̀ pa ẹ̀?
Tá bá máa ń pa ìwọ̀n àní sẹ́wọ̀n lóye Sunday Igboho kó lọ ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Ok, ìyẹn nínú opinion tọ̀dọ̀ tí Pé ká pé ok, ṣé ok, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹlẹ́gbàgbà sọ̀rọ̀ kan, wọ́n ní Tinubu ò ní fọwọ́ sí i.
Opinion tèmi. Wọ́n ní kò ní fọwọ́ sí bẹ́ẹ̀ ni.
Wọ́n ní torí gbogbo àwọn olóṣèlú ló mọ̀ nípa ẹ̀.
Ló máa ń pa ẹ̀.
Ok.
Ṣùgbọ́n
òun lẹ ṣe ń wò pé ẹni tó bá mọ̀ nípa nǹkan kò yẹ kó fọwọ́ sí i.
kò ní fọwọ́ sí pé kán lọ ṣe Pé kó lọ ṣe.
Ṣé káwá dé bóyá Tinubu ò ti mọ̀ nípa ẹ̀ tiẹ̀ ni?
Ẹ jẹ́ èmi sì gbà bẹ́ẹ̀ fọ̀ náà pé Tinubu ò máa ń pa ẹ̀.
Ok, lẹ ṣe rò pé tó bá mọ̀ nípa ẹ̀ kò ní fọwọ́ sí i.
Kò ní fọwọ́ sí i pé kí wọ́n go ahead, kò ní fọwọ́ sí i.
Nínú opinion tọ̀dọ̀ tí.
Torí mi dẹ̀ mọ̀ wípé olóyè Sunday Igboho ò ní gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá.
Ok.
Wọn ò ní gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Ààrẹ orílẹ̀-èdè wọn lọ, wọn mọ nǹkan kan nípa pípànìyàn táwọn èèyàn ń pààyàn.
Tó bá mọ̀ nípa ẹ̀ ni pé wọ́n ní túlẹ̀ pé kó máa lọ.
Wọn ò ní fọwọ́ sí bóyá lọ ṣe Lọ fèsì wọn.
lọ fèsì wọn.
Nínú ọ̀rọ̀ táwọn tá wá mú jáde pé àwọn ajínigbé ń sọ wípé àwọn ò fẹ́ bá wọn táwọn bá jí èèyàn wọn gbé sọ̀rọ̀ mọ́, àwọn ìjọba làwọn fẹ́ mọ́ bá sọ̀rọ̀.
Wọ́n ní ìjọba gan làwọn jọ lọ́rọ̀. Ẹ wọ́n tó ń sọ ilé yẹn.
Ẹ mọ̀ ìjà tara wa jẹ́ o. Gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn Haúsá, Alájí, àwọn Haúsá ni wọ́n ń ṣe gbogbo iṣẹ́ yìí o. Àwọn Haúsá ni wọ́n ń ṣe gbogbo iṣẹ́ yìí. Ó wá lè jẹ́ wípé àwọn Yorùbá táwọn náà ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá náà wà lára wọn o.
Tá a fẹ́ dàbí pé tí kulí ò bá pa ni, Àwọn lè dàbí ẹni tó mú páàsì sílẹ̀.
Tòde ò lè pa ni. Torí èmi rí ohun tó ń ṣẹlẹ̀ wípé wọ́n fẹ́ fi security à ń pààyàn, wọ́n fẹ́ fi ba ìjọba Bọ́lá Ahmed Tinubu jẹ́ ni.
Bọ́dẹ̀ ṣe máa ń fi ba gbogbo ìjọba àwọn èèyàn jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn.
Bọ̀ ilé wa ju ti tẹ́lẹ̀ lọ.
Eléyìí ju ti tẹ́lẹ̀ lọ. Ẹni pé lásìkò ti Buhari yẹn, kíní yẹn lọlẹ̀ táìmù kan.
Eléyìí ju ti tẹ́lẹ̀ lọ.
Ṣùgbọ́n eléyìí, wọ́n really mean it, wọ́n really mean it, wọ́n serious lásìkò ìjú.
À ń jínigbé yẹn tí wàá di nǹkan tá à ń ṣe lójoojúmọ́. Ó wá di pé nílẹ̀ wọ́n ń dùnyàn lọ́rùn nílẹ̀ Yorùbá.
Nígbà kan tá a máa ń gbọ́ kíní yẹn nílẹ̀ Haúsá, bígbà tá à ń wo fíìmù ló máa ń jọ lókèrè, wọ́n á ní pé nílẹ̀ Haúsá ẹ má lọ o, wọ́n máa ń jiyàn gbé o.
Wọ́n ń dùnyàn lọ́rùn nísìn. Ṣùgbọ́n opinion tèmi mò ń sọ o, ààrẹ orílẹ̀-èdè wọn ò mọ̀ sí ogun ajínigbé agbénipa tí wọ́n tó ń ṣẹlẹ̀.
Ṣé pé torí pé wọ́n fọwọ́ sí fún Sunday Igboho yẹn lẹ́yìn fi sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok.
A dẹ̀ ń rí wípé, Alhaji, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kẹnu gan o. Tí àwọn opposition leader máa sọ̀rọ̀ ń pa àwọn, Alhaji, tí wọ́n bá jáde ń sọ wípé ìjọba Tinubu ò dáa, kò ṣe dáadáa, kí ló dé tí wọ́n kì í emphasize lórí insecurity?
Tó jẹ́ ìṣòro tó yẹ pé gbogbo olóṣèlú ló mọ̀ nípa ẹ̀, lójó wọn affect.
Ó yẹ kán jáde kán sọ wípé ìjọba Tinubu ò bá wa ṣètò insecurity Nàìjíríà, táwọn bá débẹ̀ àwọn ó ṣe. Kò sí náà ọ̀rọ̀ àwọn opposition party.
Ẹ̀yin náà ti parí ọ̀rọ̀. Inú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń bẹ̀rẹ̀ náà, màá ti ra mẹ́yọ kan ń bẹ̀. Ẹni gbogbo wọn ara wọn ò mọ́.
Ara wọn ò mọ́, Alhaji.
Àti present, àtàwọn tó ń bọ̀, àtàwọn tó ti lọ.
Àwọn tó ti lọ, ara wọn ò mọ́.
Yàtọ̀ fún yàtọ̀ fẹ́ni tó ti kú nínú wọn.
Gbogbo tó ń ṣẹlẹ̀ tó jẹ́ insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọ wo ni former president Bàbá Ọbásanjọ́ jáde kó sọ wípé Tinubu, kí ló dé tó fix insecurity Nàìjíríà? Ìjọ wo ni Goodluck Jonathan jáde kan sọ̀rọ̀ nípa insecurity Nàìjíríà? Àwọn aráàlú la máa ń jáde tá à ń sọ pé ìjọba ò ṣe iṣẹ́ nípa insecurity Nàìjíríà. Lóòótọ́, iṣẹ́ ìjọba ni. Tinubu ṣáà ń fix àwọn èèyàn síbẹ̀. Ó ṣáà ní mínísítà, ó ṣáà ní IGP, ó ní minister for defence. Kì í ṣáà ṣe Tinubu láti lọ́ọ́ máa bá wọn ṣiṣẹ́ wọn. Ṣùgbọ́n tómi bá ti ń pọ̀jù ká lọ, ọ̀nà bòbí náà láti gbégbá. Gbà tó dẹ̀ ti jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ti kọjú sí báyìí, bí ààrẹ orílẹ̀-èdè ṣe buwọ́ lu ìwé pé kí Olóyè Sunday Igboho kán lọ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ ká support Olóyè Sunday Igboho. Ẹ jẹ́ tí àwọn tó fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n á deliver àbí wọ́n ní deliver. Torí mo mọ ìwà wa Yorùbá, a máa jáde láti máa condemn ipò Olóyè Sunday Igboho ò lè ṣe, kí ló fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ àwa sì jókòó sínú kọ̀rọ̀ yàrá wa, a ní wọn lè ṣe, kò ní lè ṣe. Meanwhile, àwọn ò ní ṣe o, ṣùgbọ́n àní jẹ́ kẹ́ni tí ó ṣe kò ṣe. Tó lè Sunday Igboho bá ṣe, tó bá ṣe yanjú, ẹjẹ́ agbóríyìn fún àǹfààní ara wa ní.
Ṣé ẹ mọ̀ pé yẹ Sábọ̀dù sọ last week pé ẹnu lásán ni Sunday Igboho ń jà?
Aláàjì, tá a bá ti ń sọ̀rọ̀, ẹ mọ̀jà àmọ́ mọ́rọ̀ yẹ sábọ̀dù wọn. Àwọn èèyàn báyìí mi ò kí ń ka ọ̀rọ̀ wọn kún, mi ò kí ń ka ọ̀rọ̀ wọn kún pé èèyàn ń sọ̀rọ̀.
Wọ́n ní mọ̀jà mọ̀ mọ́, ṣé àwọn èsì èèyàn ni?
Èmi ò mi ì kà kún pé èèyàn ń sọ̀rọ̀ lọ́rọ̀ yẹ sábọ̀, mi ì kà kún bẹ́ẹ̀ ni.
Ẹ tá a bá ti sọ̀rọ̀ kí káwọn mọ̀ mọ̀rọ̀.
Aláàjì, nígbà tí àwọn Human Rights Writers Association of Nigeria
Wọ́n nínú wọ́n làwọn ò fọwọ́ sí.
Wọn fọwọ́ sí, ṣùgbọ́n tá a bá wo orúkọ association wọn, Human Rights Writers, orí writers lẹ́wà tó ti ń pa àwọn èèyàn kiri. Èwo lẹ fẹ́ fọwọ́ sí?
Wọ́n làwọn ò fọwọ́ sí pé kíjọba lọ fọwọ́ sí.
Orí Writers Association yìí náà lẹ́wà tó ti ń wọ Ìlọrin, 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 Ìlọrin láti last year December, tẹ́lẹ̀ ń pa àwọn èèyàn lójoojúmọ́, tó ń já àwọn èèyàn gbé. Wọ́n wọ Ògbómọ̀ṣọ́, wọ́n dé Èkìtì. Orí Human Rights Writers náà lẹ́sìn wà, ẹ̀ ń kọ writers yín. Àwọn ò fọwọ́ sí. Èwo náà fẹ́ jẹ́ kí ìjọba fọwọ́ sí kí wọ́n jẹ́ ká mọ̀? Ohun tó wá ń jẹ́yà lẹ́nu jù fún mi ni wípé náà ròyìn pé ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gan, ààrí ọwọ́ wọn níta, a kàn ń gbọ́ wípé wọ́n láwọn kọ lẹ́tà ni.
Wọ́n náà kọ́ ni.
Ṣé irú ọwọ́ tí Olóyè Sunday Igboho gbé ni Ààrẹ Ọ̀nà Kakanfò náà ń gbé ni?
Àwọn náà tiẹ̀ níjọba làwọn ń dúró dé pé kó fọwọ́ sí kinní kan.
Kí ló dé tíjọba ṣe wá fọwọ́ sí tolóyè Sunday Igboho? Ebi Yorùbá làwọn méjèèjì. Torí tí Sunday Igboho bá jẹ́ Ìgbò, tó tí ì bá ṣe tó ká ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ Ìgbò náà ní pé torí pé Ìgbò náà jáde fọwọ́ sí, wọ́n ṣe fọwọ́ sí tolóyè Sunday Igboho. Kí ló dé tó ṣe fọwọ́ sí tolóyè Sunday Igboho tí wọ́n fọwọ́ sí ti Ààrẹ Ọ̀nà Kakanfò? Àbí torí pé látàrí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ti support, wọ́n wà ní support PDP tẹ́lẹ̀, tó gé PDP ni wọ́n ni, torí ibẹ̀ lèmi tún rò lọ.
Ṣé PDP ọ̀nà ló lóye Sunday Igboho ọ̀nà?
Àbí ó ṣe wá jẹ́ pé ààrẹ fọwọ́ sí ti Olóyè Sunday Igboho? Mo dẹ̀ sọ fún Alhaji njọ́ tá à ń sọ̀rọ̀ pé njọ́ tó Olóyè Sunday Igboho wá sí Ghana, nínú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, wọ́n ní ààrẹ orílẹ̀-èdè ṣètò lọ́wọ́ láti fọwọ́ sí ohun táwọn fẹ́ ṣe láti jà fún àwọn ọmọ Yorùbá. Tó bá jẹ́ pé tó Olóyè Sunday Igboho àtàwọn ọmọ ẹ̀yìn wọn náà ni a ti rí ìfọ̀kànbalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé àtàgbẹ̀nipa. Ẹ jẹ́ ká support Olóyè Sunday Igboho. Yorùbá, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀tẹ̀ wípé kò lè ṣe, kò lè ṣe. Nígbà tẹ́ bá ní ìyẹn Esabod níbi tá jókòó sí, ìjọ ní Esabod sí wá Nàìjíríà kan yìí, tẹ́mi dẹ́ mẹ́kẹ́ wọ́n lè wá Nàìjíríà mọ́. Àwọn kan dẹ̀ wá Nàìjíríà, wọ́n dẹ̀ ń pawọ́ lónìí, wọ́n ń pawọ́ lónìí. Ẹnìkan dẹ̀ jáde pé òun ṣetán láti gbà láti jà fún ilẹ̀ Yorùbá òun. Ẹnìkan dẹ̀ jókòó bí kẹ́ pé kò lè ṣe. Irú ẹ̀ lẹ́fọ̀ọ́ kéèké máa jókòó kí ẹ̀ máa gbọ́. Ìgbà tẹ́mi analyze ọ̀rọ̀ tèmi ní Olóyè Sunday Igboho lè ṣe o, ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n kó sẹ́yìn, ṣé wọ́n ní máa lo ọwọ́ agbára? Ṣé wọ́n ní fi agbára ṣìwàwù?
Ẹni tí wọ́n ní ṣe agbára lò, àṣìlò agbára.
Ṣùgbọ́n ká wá jáde ká máa condemn ẹnìkan pé kò lè ṣe, èwo lẹ́yìn lè ṣe mi tẹ́ ẹ jókòó sí? Ṣọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ yẹn sábà láàmú gbọ́ nínú situation tó wà Nàìjíríà. Àwọn náà mọ ẹni tó bẹ́ẹ̀ nìkan sùn, àwọn náà mọ iye tí ìyàwó tẹ́ nìkan fẹ́, àwọn náà mọ iye obìnrin tí ò ní fẹ́, àwọn náà mọ ilé, àwọn náà mọ tọ̀hún. Ṣé ìyá sábà tó yẹ pé àwọn àti Portable jọ ń wẹnu ọ̀rọ̀ síra wọn láàmú sọ pé a fẹ́ gbọ́rọ̀ Nàìjíríà, situation Nàìjíríà látẹnu wọn, situation ara tiwọn gẹ̀ẹ́sà wọn kan ti gbọ́.
Ẹ dákun, ewo lẹ́rù níbi ọ̀rọ̀ àwọn àti Portable ní ìsìn.
Àwọn tó nígbà tó yẹ pé irú àwọn àti Portable wọ́n jọ ń wọnú ọ̀rọ̀ síra wọn, ṣé irú ìyá yẹn láàmú sọ pé ó ń sọ̀rọ̀ ń pa Olóyè Sunday Igboho?
Bẹ̀tà wọn wá láwọn mọ wọn làwọn mọ Olóyè Sunday Igboho dájúdájú làwọn fi ń sọ bẹ́ẹ̀.
Èmi náà mọ Olóyè Sunday Igboho dájúdájú, báwọn náà ṣe mọ làwọn náà ṣe mọ̀ wọn, bẹ́ẹ̀ mi náà ṣe mọ Olóyè Sunday Igboho làwọn náà ṣe mọ̀. Sọ́bọ̀jẹ́rẹ́ ní Alhaji, ẹ jẹ́ kí á support Olóyè Sunday Igboho pẹ̀lú dream ẹ̀.
Kàn ṣe wò.
Àmẹ́ tó lọ́n lè lò, bóyá òde lọ́lọ́run fẹ́ lò fún wa, ẹ jẹ́ wọ́n ṣe wò, ẹ jẹ́ wọ́n ṣe wò. Ẹ tó ń jáde tó ní confidence pé òun fẹ́ ṣe báyìí, ó fẹ̀mí ara ẹ̀ wéwu ni. Ṣé bá ṣe máa jókòó sínú láti ayé Olúṣẹ́gun Ọbásanjọ́ láti ń jókòó sínú ilé wa, láti ń pariwo security, ó dẹ̀ ń gòkè sí, ó dẹ̀ ń dàgbà sí. Ayé Jonathan ń pariwo security, ó dẹ̀ ń dàgbà sí, ó dẹ̀ ń dàgbà sí.
Ayé Buhari náà, à ń pariwo insecurity, ó dẹ̀ ń dàgbà sí àtúntò ààrẹ regime Tinubu. Kí ni assurance pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá kó mẹtẹ́lẹ̀ bá tún débẹ̀, ìgbà insecurity àwọn àlọ́lẹ̀ pátápátá ní gbọ́mú? Kí ni assurance wa?
Á tiẹ̀ tó pọ̀ sí ni. Ṣé bí ti Buhari ò tó báyìí?
Ṣé bí kò tó báyìí, ó ti sọ pé tí olóyè Tinubu, ààrẹ Tinubu bá kó mẹ́rin, yóò tún worst sí ju báyìí lọ ni, á tún worst sí ni. Ṣùgbọ́n tẹ́nìkan bá wá jáde pé òun ti recruit àwọn èèyàn jọ, tíjọba dẹ̀ fọwọ́ sí, ìjọba ò lè déédéé bọ́ọ̀lù wẹ̀. Wọ́n á ti screen wọn wo, wọ́n á ti jọ jókòó ní round table jọ sọ̀rọ̀ kó tó lè buwọ́ lùwẹ̀ pé kí wọ́n bẹ̀rẹ̀ operation kan lọ ṣiṣẹ́. Nígbà tí kádìjọba ò buwọ́ lùwẹ̀ fún wọn, èyí tá a máa sọ ni pé àwọn ìjọba tó ń rúlu wa gan máa ń pa ẹ̀, kí ló dé tí wọ́n ṣe buwọ́ lùwẹ̀?
Ẹ̀yin gan sọ bẹ́ẹ̀ last week.
Ṣùgbọ́n ní wọ́n ti buwọ́ lùwẹ̀.
Ẹni ọ̀rọ̀ rẹ o, Olóyè Sunday Igboho ti pariwo jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ láwa máa wò bóyá ìjọba máa wá láwọn ò gbọ́. Ẹni yẹn ló máa wá jẹ́ ká mọ̀ wípé wọ́n lọ́wọ́ ń bẹ̀.
Ká mọ̀ bóyá àwọn náà lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ti buwọ́ lùwẹ̀ ní sí pé kán bẹ̀rẹ̀ operation. Àwọn ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká support Olóyè Sunday Igboho, ẹ jẹ́ ká fún wọn ní support. Eléyìí kì í ṣe pé tribalism, torí àwọn elédè wa yòókù ti ń sọ pé ẹ ṣebí nǹkan tí Nnamdi Kanu fẹ́ ṣe náà nìyí tí àwọn ìjọba fi gbé. Kì í ṣe nǹkan tí Nnamdi Kanu fẹ́ ṣe lélẹ́yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ tí ọ̀nà wo la lè, ọgbọ́n wo lẹ rò pé bóyá àwọn Ìgbò náà fi lè jẹ́rú àǹfààní tí Sunday Igboho jẹ yìí?
Ẹ ṣeun Aláàjì. Ọ̀nà táwọn Ìgbò fi lè jẹ́rú àǹfààní tí Olóyè Sunday Igboho ń jẹ yìí náà pọ̀. Nàìjíríà ní gbogbo wa, a lè gbàdúrà kílẹ̀ Yorùbá máa dùn, kílẹ̀ Ìgbò máa bàjẹ́. Táwọn náà bá ní freedom fighter, táwọn náà bá lẹ́nu tó ṣetán láti jà fúnlẹ̀ Ìgbò ara wọn náà, ìjọba máa fọwọ́ sí fún wọn.
Pé tán náà Because bó ṣe wà yẹn sìn, àsìkò lélẹ̀ fáwọn Ìgbò.
Táwọn náà bá ní freedom fighter.
Nígbà Sunday Igboho jáde sìn.
Wọn ní freedom fighter o. Nnamdi Kanu kì í ṣe freedom fighter. Nnamdi Kanu jáde pé òun fẹ́ gba orílẹ̀-èdè ni.
Ẹ̀bọ̀n ṣe olóyè Sunday Igboho náà ti sọ bẹ́ẹ̀ rí.
Kò wá jáde kò wá jáde pé òun fẹ́ gba orílẹ̀-èdè nìkan o.
Orílẹ̀-èdè làwọn náà béèrè tẹ́lẹ̀.
Nínú ọ̀rọ̀ ẹ̀, nínú fídíò tó jáde, nínú program tó máa ń drop jáde, kill all of them, burn their houses, burn everywhere, rage war with them. Àwọn nǹkan tí Nnamdi Kanu ń sọ jáde nìyẹn. Ọ̀rọ̀ Nnamdi Kanu fẹ́ create war lórílẹ̀‐èdè Nàìjíríà ni, kill all of them, kill them, burn their shops ní Nnamdi Kanu advocate. Olóyè Sunday Igboho jáde wípé ẹ máa pa wọ́n, ẹ máa jólé wọn, ẹ pa bàbá wọn, ẹ pa. Olóyè Sunday Igboho jáde sọ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
So ìtẹ̀ sọ sí ni pé torí bí wọ́n ṣe fún Sunday Igboho láàyè láti lọ mọ́ fèsì àwọn bandits, àwọn terrorists yìí.
Wọn fún Olóyè Sunday Igboho láàyè torí pé ó jẹ́ Yorùbá o. Eléyìí kì í ṣe pé tribalism tó Olóyè Sunday Igboho náà tó náà bá lòdì sófin pé ẹ lọ́ máa pa wọ́n, ẹ lọ́ máa jólé, ẹ lọ́ máa ṣe léyìí, àwọn náà ní find it easy, àwọn náà ní gbà, wọn ní gbà amnesty lọ́dọ̀ ìjọba o.
Èyí tí wọ́n fẹ́ sọ ni pé ọ̀nà wo làwọn Yíbò náà fi lè benefit irú nǹkan tí Sunday Igboho benefit yẹn?
Ọ̀nà tó fi lè benefit náà ni pé káwọn náà, táwọn náà bá ní freedom fighters, káwọn náà jáde pé àwọn náà fẹ́ jà fúlọ́ àwọn kẹ̀dẹ̀ ló tébù lọ́dọ̀ ààrẹ, kẹ̀dẹ̀ ló dá lọ́gẹ̀.
Pé kàn náà jáde pé àwọn náà fẹ́ dá security network kan tí ó máa dáàbò bo ilẹ̀ Yíbò.
Security network sílẹ̀ lọ́dọ̀ àwọn náà bo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò.
Ilẹ̀ Ìgbò.
Sorry, ilẹ̀ Ìgbò. Kò sí kankan tó lé mẹ́. Ilé òkè ṣe pé ìjọba Tinubu ń favour ilẹ̀ Yorùbá. Ìjọba Tinubu ń favour ilẹ̀ Yorùbá. Sunday Igboho ló jáde pé freedom fighters tó òun fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá àwọn. Táwọn Ìgbò náà bá jáde pé àwọn fẹ́ dáàbò bo ilẹ̀ Ìgbò àwọn, wọ́n á dẹ̀ screen wọn. Wọ́n á dẹ̀ fún wọn ní ọ̀dà kan bẹ́ẹ̀ operation.
Ok, because ó yẹ kí
Oníkọ́ni Sunday Igboho ti ń jáde pé òun fẹ́ ṣiṣẹ́.
bẹ́ẹ̀ táwọn tó wá já wọn Àwọn tó já àwọn Haúsá ńkọ́? Ọ̀nà wo lọ́nà fi lè benefit?
Haúsá, èmi ṣe ra Haúsá, Alájì, èmi ò kì í ṣe ra Haúsá.
Ọ̀nà wo lọ́nà fi lè jàǹfààní yẹn?
Ọ̀nà tó fi lè jàǹfààní náà ni àǹfààní tá a rí pé àwọn Ìgbò náà lè ṣe.
Kóńkálukú dìde fúnra rẹ̀ ní apá ọ̀dọ̀ ẹ̀.
Kálukú dìde fún rẹ̀ Torí ibi tá a bá dé nísìn dátì ẹ̀ mọ̀ ni níbi tá a bá dé báyìí jẹ́ orúkọ fádà rẹ̀ ni. Ibi tá a bá dé báyìí kì í ṣe pé jẹ́ orúkọ Nàìjíríà, jẹ́ orúkọ fádà ẹ̀ ni. Nígbà tó kọ́ máa balẹ̀ tán la mọ̀ pé Nàìjíríà ń gbogbo wa.
Wọ́n ṣètò Ògbómọ̀ṣọ́ tó kò tí ì pẹ́, wọ́n tún ti lọ sí Ìlọrin lẹ́ẹ̀mejì.
Wọ́n ti lọ sí Ìlọrin lẹ́ẹ̀mejì, wọ́n ti lọ sékìtì. Ṣé yẹn láàmú sọ pé kí kíbo àwọn jà fún Yorùbá ni, àbí káwùsá tó ń bí wa lọ́rùn kó wá jà fún Yorùbá? Àwa la máa jà fúnra wa, ariwo pa la máa jà fúnra wa náà ló ti délẹ̀. Olóyè Sunday Igboho ti jáde ké tantan wípé Àwọn ṣetán láti jà fúnlẹ̀ Yorùbá, ìjọba dẹ̀ ti fọwọ́ sí. Ẹ má jẹ́ ká fẹnu tẹ́ńbẹ́lú wọn. Bá a bá ṣe pariwo tó, Aláàjì, àwọn kan ó sì jáde lórí social media pé Olóyè Sunday Igboho ò lè ṣe, pé kí ló tán fún ní right láti ṣe.
Tọ́pọ̀lọpọ̀ yẹn sọ nìyẹn.
Ẹ jẹ́ ká support Olóyè Sunday Igboho. Àmọ́ bóyá Ọlọ́run máa lò fún wa láti ṣe é. Wọ́n ń pa wá lójoojúmọ́, kò sí fọkànbalẹ̀ mọ́.
Ní last week gan, mo rí pé lọ́lí màmá gan sọ̀rọ̀ pé wọ́n ní at least lábẹ́ bí tiẹ̀ ti wulẹ̀ kó mọ́, wọ́n láwọn ò kì í ṣe fan Sunday Igboho o. Wọ́n ní ṣùgbọ́n at least ó yẹ ká tiẹ̀ fún láàyè kó tiẹ̀ ṣe wò.
Èmi náà kì í ṣe fans wọn. Ìgbà Yorùbá Nation, èmi ń takùn gbogbo wọn ni.
Mo rí pé ẹ̀ tiẹ̀ fọwọ́ sí rárá.
Èmi ò fọwọ́ sí Yorùbá Nation bọ̀ nígbà tó dé yẹ, mo jẹ́ kí wọ́n mọ̀ pé Olóyè Tinubu tó ń bọ̀ as president, àwọn náà máa fún wa láàyè láti jàǹfààní tá a fẹ́ nílẹ̀ Yorùbá. Ìbọ̀dà President Buhari lé President Buhari inú lẹ́sìn Igboho ti ní issue.
Bẹ́ẹ̀ ni, kò ṣe ní ìjọba ilé.
Bọ̀jọba ilé ló wọlé tó fún Olóyè Sunday Igboho láàyè padà láti orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ ń sọ nǹkan kan gba yàn Aláàjì pé wíwọ tí Olóyè Sunday Igboho tẹ̀lé àwọn APC, wọ́n ní mission tẹ̀fẹ́ fi mú jáde.
Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀.
Torí wọn ní déédéé sọ pé àwọn fẹ́ jàjà, àwọn fẹ́ jàjà fúnlẹ̀ Yorùbá, wọn ní dá wọn lóhùn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ọ̀nà tí wọ́n kò léwu tó bá lè gbégbà, mo ti fún wọn ní ọ̀dà láti lọ operate. Ẹ jẹ́ ohun tí ó mọ̀ ṣẹlẹ̀ báyìí pẹ̀lú àdúrà wa, pẹ̀lú àtìlẹ́yìn wa, pẹ̀lú owó wa, ẹ jẹ́ support Olóyè Sunday Igboho àtàwọn team wọn. Àbíṣe pípa tó ń pa wá lójoojúmọ́ yìí ni. Mo wo àwọn videos kan ní Arise News láàárọ̀ yìí, ní trending news wọn. Àwọn tó bá wo news, inú èèyàn ó bàjẹ́ náà. Lẹ́kìtì, àwọn ọmọ student, àwọn kéékèèké, inú fún àyàfún náà fi ń sáré kiri. Àwọn mọ́tò àwọn ọlọ́pàá, pick up àwọn ọlọ́pàá náà fi ń rescue wọn pé ẹ jókòó, kò sí kankan tí ó ṣẹlẹ̀. Àwọn ọmọ yẹn ń sọ ẹkún pé àwọn ń lọ lé, we are going home.
Láti school.
Káwọn ọmọ tí káwọn ìgbà táwọn wà sukùl táwọn kéré, àwa máa ń jàǹfààní ilé ìwé ni. Inú wa máa ń dùn láti lọ school, ṣùgbọ́n nísìn inú fu àyàfu làwọn ọmọ fi ń lọ school, pẹ̀lú ẹ̀rù ni làwọn ọmọ fi ń lọ school. Ẹ wo trauma yẹn lásán lórí àwọn ọmọ kéékèèké. Báwo ni wọ́n ṣe fẹ́ jókòó sí class láti learn tí teacher bá ń kọ́ wọn, tí lecturer bá ń lecture wọn? Wọ́n á máa wo wájú, wọ́n á máa wo ẹ̀yìn láìsí fọkànbalẹ̀. Ẹnìkan dẹ̀ jáde wípé òun ṣe tán láti jẹ́ kí gbogbo àwọn ajínigbé agbénipa ẹ̀ kó di ohun gbàgbé. Ṣùgbọ́n question tí wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ àwọn ìjọba ní pé, Aláàjì, torí mímọ́ pé Ọlọ́run á fún Olóyè Sunday Igboho ṣe, tá bá ń má àwọn ajínigbé agbénipa, tá bá dáwọn kan mú láàyè, ṣéjọba ọ̀tún ní sọ wípé Kan tó lọ tú wọn lẹ̀ pé wọ́n ti yí wà padà.
kán tó lọ tú wọn lẹ̀? Kódà odidi ọ̀rọ̀ níbi tẹ́ sọ̀rọ̀ lọ yẹn, ó dẹ̀ wà very very important.
Torí pé táwọn Olóyè Sunday Igboho tó máa ń mú àwọn ajínigbé agbénipa, tí wá di pé àwọn IGP wọn sọ pé ẹ call from order, ẹ fi wọn sílẹ̀, wọ́n ti yọ wọn, ṣé kò ní máa dàbí pé ìrẹ̀wẹ̀sì ọkàn máa bá àwọn Olóyè Sunday Igboho lẹ́nu iṣẹ́ tó ń ṣe?
Táwọn ìjọba sì rè, tí wọ́n bá sì fẹ́, kódà tí wọ́n bá fẹ́ sórí ibú, etí ẹ bá fi lè mú ajínigbé kan, torí bí ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n lè pa àwọn míì bí ẹ bá ti jọ ń jà, wọ́n lè mú àwọn kan láàyè. Àmọ́ ìjọba tí ó bá fẹ́ sórí ibú, etí bá fi lè tó mú ajínigbé, àwọn terrorist yẹn, tẹ́ bá tó wá sọ pé wọ́n ti ronú pìwàdà, ẹ tó fẹ́ tó dáríjì wọn, Ẹ lọ tú Nnamdi Kanu náà sílẹ̀ o.
Dáríjì wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ tú Nnamdi Kanu sílẹ̀ o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Torí Nnamdi Kanu, òun ọ̀bẹ sínú gbókọ̀ mọ́ yìnbọn pààyàn.
Kò pààyàn.
Ẹnu lòun fi ń pààyàn tiẹ̀, kò yìnbọn mọ́yàn.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n àwọn tó wá ń pààyàn tó ń dún yẹn
Kẹ́ wá máa mú wọn, kẹ́ máa fi wọ́n lẹ̀, kẹ́ wá máa ní ẹnìkan ti pè yín.
Ìpín ti yí wà padà.
Torí èmi ò mọ òfin tó délé gúnlẹ̀ kó délé yà o.
Ló délẹ́yà.
Mo like bí tẹ́ sọ̀rọ̀ lọ yẹn pé torí gbọ́n bá bẹ̀rẹ̀ sí ní kó wọn pé ẹ wò, ẹ wojú àwọn tá a kó nu gbó bàbá yìí.
Bẹ́ẹ̀ni. Pé Ọlọ́run ò fún wọn ṣe, ṣùgbọ́n tó bá kó wọn tán, tó bá kó àwọn kan láàyè, pípadé wọn, wọ́n ra àwọn kan padà nù tó wọ́n ti gba ọ̀dà bọ́n, tó bá ká àwọn kan láàyè kọ́, ṣèjọba ò ní sọ wípé kí wọ́n tú wọn lẹ̀ pé wọ́n ti ronú padà, wọ́n ti yíwà padà?
pé pé Ẹnìkan ti pè, ẹ wo orú ọkùnrin kan tó ń pè ní mat, ah, ó chai ayégbèǹgbè. Abala kejì ètò yìí, Ọbásanjọ́ tú àṣírí kan tí òun àti ọkùnrin onírùngbọ̀n rẹ̀, àwọn bandits yìí,
Gumi.
Òun àti Gumi. Ọ̀rọ̀ yìí la máa gbéyẹ̀wò lábala kejì.
Alájẹ́ ẹ̀ má jẹ́ gbàgbé ọ̀rọ̀ mi. Olóyè Sunday Igboho, ó dọwọ́ yín o, torí pé ẹ ti bẹ̀rẹ̀ operation báyìí.
Ọwọ́ ọmọ Yorùbá ó dọwọ́ yóò dọwọ́ àwọn ẹ̀mẹ̀wá yín o. Ẹ má ṣe agbára lò.
Gbogbo ojú sì ń bẹ lára yín.
Ojú wà lára yín, ẹ má ṣe agbára lò. Opportunity lélẹ̀ fún yín o.
Ìtàn ìgbésí ayé yín gan máa rántí pé Kò ní tán.
Ìtàn òsì ní tán lórí ilẹ̀. Ìtàn ní tán létàn o.
So ọ̀nà tẹ́ ẹ̀ fi ní ba orúkọ ara yín jẹ́.
Àtorúkọ ilẹ̀ Yorùbá, Aláàjì.
Àtorúkọ ilẹ̀ Yorùbá.
Àtorúkọ ilẹ̀ Yorùbá, Aláàjì, pé àṣebí Yorùbá ló gbé fún Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n tán padà dán nílẹ̀ Yorùbá nìsín, ẹ má jà kí òun bẹ́ẹ̀ kò fọ̀ sí
Ẹ jẹ́ kán rí nírìí pé ah, wọ́n gbé fún Yorùbá yẹn, kódà ó help gbogbo àwọn ilẹ̀ tó ṣẹ́kù.
Ọmọọṣẹ́ tẹ bá kólé ìtẹ́ bá rí pé tí ń gbàbọ̀dé fún yín, ẹ tètè tú wọn láṣìírí síta o.
Kẹ́ẹ̀dẹ̀ mọ́rú àwọn èèyàn tẹ́ máa kó mọ́ra.
Torí kò sí tí ó lè ṣẹlẹ̀, Aláàjì. Ọmọọṣẹ́ lè gbàbọ̀dé o.
Dáadáa.
Látàrí tó bá rí ₦50 million tó ń wọ̀n rí rí.
Dáadáa.
Ọmọọṣẹ́ lè gbàbọ̀dé. Ọmọọṣẹ́ tẹ bá rí pé ó ti ń gbàbọ̀dé, ẹ tètè tú àṣírí ẹ̀ síta kó tó báyìí lórúkọ jẹ́ o, kó tó báyìí lórúkọ jẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa, pẹ̀lú àdúrà wa, pẹ̀lú ìrànlọ́wọ́ wa, pẹ̀lú owó wa, ká fi ran Olóyè Sunday Igboho lọ́wọ́ àtàwọn ẹ̀mẹ̀wá wọn.
Mo rí i pé ìmọ̀ràn tí ẹ mú wá, ìmọ̀ràn lágbàá ni. Àwọn association writers ńkọ́?
Mo ti mẹ́nu bọ̀rọ̀ wọn torí pé ẹni tó tiẹ̀ mú jáde.
Ẹ rí i pé àfi bí èpè àgàn wọn mọ̀ pa àwọn bandits
ni. Bóyá ó dàgbà àwọn gangan ní bandit, torí gbà tí àwọn tẹ̀pẹ́rẹ́ ní Human Rights Association writers, kò yẹ kí ìjọba kó bọwọ́ lu ọ̀rọ̀ Sunday Igboho, kò yẹ kó fọwọ́ sí i. Ó kìkì lẹ fẹ́ jẹ́ kí ìjọba wa ṣe o.
Téèyàn bá jẹ́ human right, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn.
wọ́n ti ń Nílẹ̀ Yorùbá, wọ́n ń dúnyàn lọ́rùn. Tó bá àwọn tó jẹ́ human rights writers yìí, tó bá jẹ́ pé first one wọn ni wọ́n dú lọ́rùn, àbíyàwó ẹnìkan nu, àbọ̀kọ ẹnìkan nu wọn dú lọ́rùn, wọ́n á ní kò yẹ kí ìjọba fọwọ́ sí ohun tí Sunday Igboho fẹ́ ṣe. Ọ̀rọ̀ àwọn Human Rights Writers Association yìí, kò sí ọ̀rọ̀ bí, Alájì.
Pé kéèyàn ra gbójú
Kò sí ọ̀rọ̀ mẹ́wọ́n tíjọba àpapọ̀ ti ṣe tán ti fọwọ́ sí ọ̀rọ̀ lè Sunday Igboho. Àdúrà ló kò ká fi tiwọn, torí pé káníjọba ò fọwọ́ sí i, tí ó ń di ọ̀sẹ̀ kan ó kọjá lọ, tàwa lọ gbé kó tún ti jíyàn gbé bí kan, tún ti pààyàn bí kan, ibẹ̀ lágò ti sọ pé àwọn ìjọba tó ń darí wa gan mọ̀ ń pa ẹ̀.
Tọ́ba wa ní kí ló dé téèyàn fi sọ bẹ́ẹ̀, àní nígbà tí ẹni báyìí báyìí lòun fẹ́ jáde, kí ló dé tí wọ́n fún ní approval?
tó lòun fẹ́ jáde, Ẹ fún l'approval. Ṣùgbọ́n fún náà gbàtẹ́ ti fún Olóyè Sunday Igboho l'approval àtàwọn ẹ̀mẹ̀wá wọn, ẹ jẹ́ káwọn tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ káwọn tó máa deliver. Àwa sì mọ̀ pé lágbára Ọlọ́run, ogun ajínigbé, agbénipa, àìfọkànbalẹ̀, ogun ilẹ̀ àìlò tó ń ṣẹlẹ̀ ní Yorùbá, Ọlọ́run bá òkè yóò bá jẹ́ kó
dúpẹ́. Bọ́ ṣé kò burú jù bí wọ́n ṣe lọ sórí ààfin odidi ọba tọ́dẹ̀ sọ̀ṣẹ́ conveniently?
Ẹ kò, alájẹ abẹ́ ló burú ni wàhálà kò burú rárá, torí pé olè ló mẹ̀sì, olè tó ọ̀nìyàn tó lè wọnú ààfin ọba láti jíyàwó ọba méjì gbé àtàwọn ọmọ wọn. Information ló ń jẹ́ kí n ṣe àwọn iṣẹ́ yẹn, Alájí o.
Information.
Gbogbo iṣẹ́ tó ń ṣe nílẹ̀ Yorùbá, informant wà o. Bí kulí ò pani tòde ò lè pani ní, Alájí o. Bí kulí ò pani tòde ò lè pani. Àmọ́ aláwọn tó ń gbàbọ̀dé gan fúnra wọn láti wá jí ẹnìkan gbé nínú bí báyìí báyìí báyìí, láti gbé káwọn náà rí owó gbà. Alájí, ẹ̀ rí i pé bí Olóyè Sunday Igboho ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, a máa rí àwọn a máa rí àwọn news kan tí ó máa jáde, a máa rí àṣírí tí ó máa tú látàrí pé a ra àwọn ọmọ Yorùbá láàrin wọn tó ti gbàbọ̀dé fún wa. Ẹ kò rí, Alájí.
Tí pọ́ ọmọ Yorùbá náà dẹ̀.
Torí pé yìí tó ń ṣẹlẹ̀ nílẹ̀, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Yorùbá mọ̀ nípa tó ń ṣẹlẹ̀. Kì í ṣe Haúsá nìkan ló wá ń jà wá, tó ń pa wá, tó ń jí wa gbé lọ. Yorùbá mọ̀ nípa tó ń ṣẹlẹ̀, torí kádédé wo ilẹ̀ Yorùbá, káwọ́ ní Ògbómọ̀ṣọ́, ṣé ń gbénú Ògbómọ̀ṣọ́ ni tí í ṣe lóru ọ̀sán tọkọ àwọn kéékèèké, àwọn ọmọ ọdún 4, ọmọ ọdún 5, àti tíṣà àti principal. Tíṣà tó tún escape lọ, wọ́n yìnbọn pa. Ẹbí tó ti escape lọ, ẹbí wọ́n ti filẹ̀ kó máa sá lọ pé ipò ìyọ̀bọ̀, wọ́n tún yìnbọn pa, wọ́n tún yìnbọn pa. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ara ń sọ pé insider wà ń bẹ̀, insider wà.
Insider wà.
Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wá attack ẹ̀ nígboro? Gbogbo school tí attack àwọn school ìgboro ni, kì í ṣe inú gbó.
Ìgboro ni.
Church tí wọ́n lọ ìgboro, ààfin ọba.
Àfi ọba tó lọ ìgboro ni.
Àmọ́ ṣe Igbó lọ ọba ń gbé ni.
So báwọn náà ṣe ń make way tí wọ́n ń lọ láàrin ìgboro?
Ọba dẹ̀ ti wọlé freely gbúrúrú.
Ó fi hàn pé insider wà, informant wà tó fi níṣẹ́ yẹn ṣe. Nígbà tó lè Sunday Igboho dẹ̀ ti bẹ̀rẹ̀ operation ní ẹjá ohun tí ó mọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Insider tá a bá dẹ̀ sọ yìí, kò ṣáà lè jẹ́ pé Haúsá ló máa jẹ́ insider lọ́dọ̀ Yorùbá.
Àbí Haúsá ò lè jẹ́ insider fún Yorùbá? Yorùbá ara wa náà ni, àwa ara wa náà là ń gbàbọ̀dé fúnra wa.
So lóòótọ́ lọ́rọ̀ tí wọ́n máa ń sọ pé bí kúlẹ̀ ò bá pa ni.
Ẹjá wo Olóyè Sunday Igboho máa ṣe nípa iṣẹ́ tán bẹ̀rẹ̀. Mo mọ̀ pé ara àwọn ìròyìn tí ó máa jáde tí ó máa ṣe yẹn káyéfì, ṣùgbọ́n ẹ̀bẹ̀ làwọn ń bẹ àwọn ìjọba o. Àwọn ètò máa rí pa tí wọ́n pa, àwọn ètò máa rí mú, káwọn ìjọba wọn sọ wípé wọ́n ti yí padà o.
Kọ́mọ yí padà, yá mọ́ yí padà o.
Kò sí tó ń jẹ́ yí pé terrorist ń yí padà o. Ajínigbé, agbénipa tó lè mọ, tó lè pa, tó lè kọ́ ọmọ lọ sínú igbó.
Lọ́mọ fọ̀bẹ dú àwọn èèyàn lọ́rùn.
Lọ́mọ fọ̀bẹ dúnyàn lọ́rùn. Ẹ wá ló yí padà. Tó a fẹ́ yí padà, ẹ dúró náà lọ́rùn kó lọ́mọ yí padà nù sáré o. Kán jẹ́ kó lọ́mọ yí padà nù sáré.
Ẹ̀yin ará ilé,
Irú ẹkùn.
Ọ̀rọ̀ rẹ o, ẹja sáré gbọ́ polówó alẹ́ kan sí ká wá ṣojú òpó sílẹ̀ kí ara lé bó ṣe gbólóhùn kan sí méjì.
Irú ẹkùn.
Ojú ẹkùn kì í pọ́n, irú ẹkùn kì í lè. À ń padà bọ̀, ẹja gbọ́ polówó wa.
Irú ẹkùn.
Ṣé wàá sí nǹkan mi bẹ́ẹ̀?
Irú ẹkùn association.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. 2 in 1 celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
A jẹ́ pé ká lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ á gbọ́ bó ṣe gbólóhùn kan àbí méjì lápá ọ̀dọ̀ tiwọn náà. Mo rí pósítà náà, ó ṣe ẹ ti parí ọ̀rọ̀ náà lẹ́ẹ̀kan ṣá.
Bẹ́ẹ̀ni.
Ẹni ká wo ibi tí Olóyè Sunday Igboho fẹ́ gbéṣẹ́ yẹn gbà. A ti ṣe ojú òpó lẹ̀ fún ẹ̀yin aráalé, bóyá ẹ bá ní gbólóhùn kan tàbí méjì láti fi kún gbogbo àwọn nǹkan tí a ti mú wa látẹ̀kàn. Ọ̀rọ̀ rẹ o, wọ́n ní.
Ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ rẹ rẹpẹtẹ.
Ọ̀rọ̀ rẹ rẹpẹtẹ ni.
Torí ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan tó jẹ́ pé ó àti ẹ̀ mọ́ fọ́ni lórí ńgbà mi, nígbà tí a bá rí wípé ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo èèyàn ló gbèrú ni. Hello.
Ẹ káàsán, Aláàjì.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn o, mo kí yín o, àkó ọjọ́ ajé òní o.
Àwa nìyẹn o.
Àkóso ní àná.
Àwa nìyẹn.
Ayé, mo kí yín o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé gbẹ̀ngbẹ̀.
Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ wa lápapọ̀.
Ẹ máa bá wa Ẹ máa bá wa pé àyè gbẹ̀ngbẹ̀ tán, kọ́ má rò pé àyè ìtẹ́lẹ́gbẹ̀ kòkòrò ni àyè gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa lápapọ̀, mo kí ìyá ẹgbẹ́ wa, Àrẹ̀mọlẹ́kún of QH Radio, mo kí yín o, ẹ ṣé gan o.
Ẹ ní kábíyèsí o.
Ẹ kú gbogbo ìgbà wa o.
Ẹ bá ti pé tẹ bá ti pé lọ́lí màmá ní Àrẹ̀mọlẹ́kùn of QH Radio, ẹ wà ní
Ẹ kú ẹgbẹ́ gbogbo wa o.
A ní kábíyèsí o.
kábíyèsí o.
Kábíyèsí o. Mo yí ká ọ̀tún, mo yí ká òsì o.
Ẹ yá ayé kódà kẹ yá yíká gbogbo, kẹ ṣe 360 yíká yíká.
Àrọ̀bà fún lọ́ba ń pa o, èmi ò lè rọ́bà fín o. Mo dẹ̀ kí gbọ́n ya tó kù náà, everybody lápapọ̀, mo kí wọn bàbá wa náà o. Ọlọ́run á wà pẹ̀lú everybody wa.
Àmín.
Tẹ́rí èyí tẹ́ gbé wá lọ́sàn-án yìí.
Àmín.
Ẹ kọ́kọ́ mu látòrí àwọn.
Ẹ bá lọ àsìkò tí kò yín bọ́ sí i.
Hello?
A ti ń gbọ́ yín báyìí.
Hello?
À ń gbọ́ yín.
Hello, ṣé ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín báyìí.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín dáadáa.
A ti ń gbọ́ yín o.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa. Ẹlẹ́gbàgbọ́ mọ̀ pa ń gbọ́ àwọn, wọn mọ̀ pa ń gbọ́ àwọn. Ẹ rí i pé ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà ń bá bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, pé ètò tá a gbé wá lónìí, bóyá ẹ network àbí kán wà lórí kọ́.
Irọ́ ìpè ó dà pé ìpè yẹn tiẹ̀ ń ó ń já mọ́ra wọn. Ó ń já mọ́ra wọn. Hello.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín tẹ́lẹ̀ náà, à ń gbọ́ yín dáadáa.
Èmi ò gbọ́ voice mi báyìí, network yẹn ni.
À ń gbọ́ yín dáadáa.
Mo ní àwọn writers association àbí kí lẹ pè wọ́n,
Ẹ Human Rights Writers Association.
wọn ò ní kúre, wọn ò ní kú o,
Kí àwọn wo wá ni wọ́n human rights lé lórí?
wọn ò ní kúre. Tó wáyé pé ìyàwó wọn, ẹbí wọn, àbọ́kọ wọn ni wọ́n mú tó ń pa tán. Ẹ náà imagine àwọn ọmọ 4 years, 5 years, wọ́n wà nù gbó. Ah, for the past one week and a half sí, no solution, no shelter, no food, nothing, nothing. Ṣé yẹn kò tó rò? Ẹ̀yin wọ́n sọ pé ẹ fara mọ́ pé ẹ gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fún ẹnìkan ní àṣẹ láti lọ máa takú ìsọyí security. Ẹ wá ṣé à ń rorí mọ́ Nàìjíríà? Ṣé ìwé tá à ń kà gan Nàìjíríà yìí gan tó ti ń jẹ́ kó pọlọ wá turn upside down ni? Àbí ṣé àwọn náà wọ́n wà náà tó ń sponsor àwọn ará bí ni? Tẹ́rù fi ń bá wọn pé bóyá tí aláyé bá bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá àṣírí àwọn máa tú, àbí kí ni reason tó fi sọ pé àwọn ò fara mọ́? That is by the way. Ṣé wàá rí opinion ti máa yàtọ̀ lórí àwọn ọba àtìyàwó ẹ̀tọ́ kó? Alájẹ má bínú ti fẹ́ sọ yìí o. Èmi rò àwọn ajínigbà pé kọ́ pa àtọba àtìyàwó àtàwọn ọmọ ẹ̀, kọ́ pa wọ́n, kọ́ wá fi àwọn aráàlú tuntun, aráàlú tó kù tó kó, kọ́ fi wọ́n lẹ̀.
Ah, ẹ má jẹ́ kán pa wọ́n.
Ṣèbí à ń pariwo láti ọjọ́ yìí, ẹ jẹ́ kó pa wọ́n. Ṣèbí àṣẹṣe à ń pariwo kí gbogbo ọba ìletò ìletò kí wọ́n ṣèpàdé, kọ́ bá gómìnà state wọn ṣèpàdé, kó ní kálukú wọn bá ṣe máa man territory wọn. Ṣùgbọ́n wọn bá wọn ń jayé ọlọ́ba, kò kàn mí kò kàn mí nísìsiyìí, kò ti bẹ̀ sí ní kàn wọ́n báyìí nísìsiyìí. Ààrẹ kọ́ máa pa àwọn ọba ìyàwó àtọmọ wọn kọ́ lè mọ̀ pé kì í ṣe ṣeréṣeré.
Ó ti kàn wọ́n o.
Aráàlú nìkan kọ́ ló dáràn, àwa nìkan kọ́ la jèso, eyín ò gbọ́dọ̀ kàn wá nìkan náà. So káwọn náà máa kọ́ máa kíyè sókè ẹni tí wọ́n mú nísìn, tíṣà tí wọ́n mú kò lọ jalè o, kò lọ rẹ́pù o, ẹnu ṣé òjò ìrántí wàá mú o tí wọ́n du lọ́rùn. Ṣé èèyàn kankan ló bí òun? Àbí kì í ṣọkọ ẹnìkan, àbí kì í ṣe bàbá ẹnìkan, àbí kì í ṣẹ̀gbọ́n ẹnìkan? Tí wọ́n bá ló yàtọ̀, àwọn ọba ló wáyé fàmílétè tutọ́ ẹ̀yẹ kí wọ́n pa ọba àtàwọn ọmọ ẹ̀ náà àti ìyàwó ẹ̀ náà. Ṣùgbọ́n àwọn ọba tó kúrò lè sọ̀rọ̀ àkìgbé lóòótọ́ tó yẹ kébi tí ìlú ti wọ́ kìnìún mi ń sọ sẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yẹn, ó yẹ kí gbogbo Nàìjíríà, school Nàìjíríà ti shut down.
Ah.
Alájùmọ̀ ọdún kan fún yín, ìlú tòrò gan, ìlú tòrò gan lẹ́ni ò tí ì tẹ̀ lórí àwọn ọmọ tó máa sọ pé nǹkan báyìí wá ṣẹlẹ̀, any sound tó bá dún, ọkàn ọmọ yẹn ti fò lọ.
Bẹ́ẹ̀ni.
Any little sound tó bá gbọ́ báyìí, tó bá ti jọrọ ọmọ ìró bọ́ báyìí, ọkàn wọn ti fò lẹ́gbàgbé. In the next one year, ọmọ yẹn ò lè balance.
Wọn lè pa ọkàn pọ̀.
Àwọn ọmọ yẹn ò lè balance. Nǹkan tó lọ́wọ́ lọ ń kọ́ school, tó ń lọ school sí, ẹ̀kọ́ ò lè wọrí because inú fu àyà fu ni gbogbo wọn máa wà.
Wọ́n fi lọ school, bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí gbogbo school shut down ni, kí gbogbo àwọn ọba ìgbèríko ìgbèríko, àwọn first class ọba, kí wọ́n pe gbogbo gómìnà state wọn nílẹ̀ Yorùbá, kí wọ́n ṣèpàdé gbódìgbà. Sunday nìkan kọ́ ló yẹ kó máa glamour pé òun fẹ́ jà fún security. Ó yẹ káwọn tó máa gbìmọ̀ pọ̀, tó máa pọ̀, tó pé group by group máa pọ̀. Òkè sí Sunday Igboho nìkan tó bá fún láṣẹ, ṣé òun nìkan sójú ẹ̀ nìkan ká gbogbo ilẹ̀ Yorùbá ni? Òun nìkan ṣo ajé ò lè rorò kú sọ́rí méjì náà. Òkè tó bá wà lọ́yọ̀ọ́ lẹ́nìí, tí ó lọ ṣiṣẹ́ ní Oǹdó àbí Ìlọrin lọ́la, tó ní jẹ́ tó máa fi gbé débẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀, mọ́tò ló máa gbé débẹ̀. Kó tó débẹ̀, ṣé àwọn arábí ò ti ní lọ? Bó tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá bá gómìnà state wọn ṣe meeting, tí wọ́n ṣèpàdé, tí wọ́n dẹ̀ fún kán yan àwọn security operation operative ní ìgbèríko kankan pẹ̀lú good ammunition tí ò ṣe bọ́n tó fi ń pa ẹtú nugbó, good weapon, kí wọ́n fún wọn ní tọ́wọ́n pípọ̀ yẹn gan bá dé gan, tí wọ́n rí nǹkan tó wà láwọn tí wọ́n náà, àwọn náà mọ̀ pé kò ṣe ṣeré ṣeré.
Bẹ́ẹ̀ni.
Àti padà á máa ní wọ́n lára, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀. Gómìnà sọ ní pé tí pé wọn ti gbọ́mọ àtìyàwó wọn ò lè gbé wọn. Àwọn ọba first class ọba náà kò tí kàn wá, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Nígbà tá ara bí bá ti pa mẹ̀kúnnù tán, tó ti pa wá tán, ṣé kò ní padà kàn wọ́n náà?
Àwọn ni o.
Ó máa padà kàn wọ́n. Tó mo sọ pé ọba tó gbé, mi ò sọ yìí láti sọ kọ́ pa àwọn ẹ̀kọ́ pọ̀ mọ́ ẹ̀, kó lè jẹ́ message fún àwọn ọba tó kù náà pé wàhálà ti dé. So èmi kí aláyé yìí lẹ́yìn bí wọ́n sọ pé bí wọ́n buwọ́lù, mo kí lẹ́yìn o, mo dẹ̀ ẹ̀rọ. There's nothing like pé mo mẹ́nìkan alive. Ìjọba mú alive gan kẹ́tọ́ gbé dé gbangba, ẹ̀ ti yanjú ẹ̀, because tẹ́lá gbé dé gbangba, tó bá ti bọ́ sọ́wọ́ akúlọ̀ àwọn ọlọ́pàá, ìṣègò ni o, àlọ́ la máa rí. Ìyẹn tradition ni, ẹ gbàgbé, ẹ lè correct yẹn, tradition ni. Bí kò wà látòkè, tó bá ti bọ́ ọlọ́pàá sọ̀rọ̀ pé wá ẹ dá wọn, a máa fún yín ní 50 million, a máa fún 20 million, ọlọ́pàá àpárọ̀ ni pé ó kọ̀ wá látòkè, ọtí fílẹ̀, àbí pé wọ́n sì mú ni. Tradition ní Nàìjíríà. Solution ẹ̀ ni pé tọ́lọ̀ bá kún wọn lọ́wọ́, tẹ bá ti lọ sí any operation, tẹ ti jàjà lọ́hùn tó ti possible, ìjà ti pa lọ́hùn, tẹ bá mú kẹ tó mú data ẹ̀ yọ̀ǹkì ẹ̀. So solution bẹ̀ nìyẹn. Kò sábọ̀rọ̀ pé àmúkẹ́ nìkan data ìlú ò gbà bẹ́ẹ̀ mọ́. So ẹ ọ̀rọ̀ tèmi ni ẹlẹ́ni nìyẹn, alájẹ máa bẹ́tò bẹ́ẹ̀ ṣe gan.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun lẹ́gbàá ṣe.
Ṣe ẹlẹ́gbàgbà ọ̀rọ̀ ńlá ni. Ayé gbẹ̀ngbẹ̀ rí pé ẹlẹ́gbàgbà sọ̀rọ̀, ó ká wọn lára.
Wọ́n ṣe pé
Etí
wọ́n láwọn Women Rights Writers Association of Nigeria, wọ́n ní wọ́n ní kúre.
Ètò pèdè gan lẹ́rìí inú gbogbo ọ̀rọ̀ wọn nìyẹn.
Alájọ, òótọ́ iṣẹ́ kò tó kéèyàn ṣe pé ni àní wọ́n ń pààyàn látijọ́ yìí, wọ́n ń dúnyàn lọ́rùn l'Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin women rights writers, ẹ̀ jáde kẹ́ni pé ẹ̀ opinion tí mi ò tíjọba bá lè ṣe báyìí, ìjọba wa fúnyàn ní ọ̀dà láti lọ ṣiṣẹ́ ẹ̀wọ̀n wa ní pé tíjọba ṣe o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí gbogbo ilé o. Ayé máa ti ayé Canadian, mo kí yín o.
Àwa nìyẹn o.
Akin ma, yes ma.
Ẹ kúrọ̀lẹ́ o. Mo kí lọ́lí màmá, mo kí everybody o.
Yes, ma.
Ayé gbẹ̀ngbẹ̀ tiẹ̀, ayé gbẹ̀ngbẹ̀ láwọn rí yín ní UK nígbà táwọn wá.
Èyí sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, in fact, wọn ò dúró jẹun, wọn ò dúró jẹun.
Oh, God bless you ma.
Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀?
Àmàlà ṣíṣe wọn ò dúró jẹ.
Ọ̀tà alájà, ẹ̀yin ń parọ́, ẹ̀yin ń parọ́ tẹ́lẹ̀.
Mi ì lédò tó pé mi ò ní time tó kò sí time fún mi gbà yẹn.
Alájà, ẹ̀yin ò kí ń parọ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, mi kì í pa, mi ń parọ́ náà, ṣé mo wá ń parọ́ ni?
Ẹ ti ń parọ́ máa.
Àbí o.
Kúkú parọ́.
Ẹ ti ń parọ́ báyìí máa.
Mi ò purọ́ o.
Àbí o.
Aláàjì, mi ò purọ́ o. Ayé àbí.
Ẹ parọ́ máa, ìyá mi.
Mi ò purọ́ o. Ẹ jẹ́ kébì náà bá yín dá sí adẹ̀kú palẹ̀mọ́ October o.
Yes ma.
Ọmọjọ́ Gbogbo ń ṣe lágbára Ọlọ́run bìkúrẹ́ láì.
Àmín ma.
Àmín mà.
Àmín.
Yeah. Mo ní kémi náà dá sí ni mo gbọ́ nǹkan tí ẹlẹ́gbọ́n àgbà sọ. Dóònà kò sẹ́ni tó máa ṣe náà, kò sẹ́ni tó máa ṣe. Ẹ wo bọ́n ṣe pa bàbá tíṣà yẹn, ẹ wo bọ́n ṣe pa kódà. Wọ́n ṣe ń wọlé lọ mú àwọn ọba yẹn kọ̀ọ̀kan, inú èmi náà dùn sí i. Bọ̀ mi wá ní ká fi oró san oró. Bọ̀ kán gbo àwọn náà, kán gbo àwọn náà, kán mọ̀ pé yes, bó ṣe ń rí ni. Ṣẹ̀dẹ̀ tí wọ́n á wò ó, ṣe tí wọ́n rà àwọn ọba míì wà tẹ́ pé wọn ò lẹ́nu o, wọn ò lẹ́nu ń bẹ̀ rárá rárá rárá.
Wọ́n kàn fi wọ́n jẹ́ síbẹ̀ figurehead ni. Àwọn ìjọba yìí náà ló ń control wọn, àwọn ló ń control wọn. Mi ní ká fowó rọrùn oró. So kán wọ́n lè tọ́jú wọn náà, kán tọ́jú wọn bọ̀, kán tó fi wọ́n lẹ̀ ẹ̀hẹ́n, kán lè mọ̀ pé bó ṣe rí sí àwọn mẹ̀kúnnù aráàlú nìyẹn. Kí dẹ̀ tún kí ẹlẹ́gbọ̀n àgbà lẹ́yìn gbogbo àwọn ọba yòókù, wọ́n ní kán ṣe meeting pẹ̀lú àwọn gómìnà, kán wá bọ́n ṣe mọ bọ́n ṣe bí Alhaji Hamza bọ́n ṣe sọ pé igbó tó wà látògbómọ̀ṣọ́ tó lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n yẹ kán ṣe títì síbẹ̀ ni tó máa fi dé Ìlọrin. Ó yẹ kán open bẹ́ẹ̀ up ni, kò yẹ kó wà. Wọ́n dẹ̀ ní federal igbó níbẹ̀ yẹn, federal government ló níbẹ̀ yẹn.
Ló níbẹ̀ yẹn.
Why can't he tú àwọn tó wà ní in charge of environmental kán ṣe ibẹ̀ yẹn, kó má jẹ́ gbó kó ibẹ̀ náà ń gbà bọ́n ṣe ń bọ̀ díẹ̀ díẹ̀, tó bá yá wọ́n á tún dẹ́kọ̀ọ́, wọ́n á dógùn, wọ́n á dẹ́kọ̀ọ́. Bọ́n ṣe ń bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ party ló ń bá wọn kiri, ọ̀rọ̀ election ló wà lọ́kàn wọn títí wọ́n máa fi pa gbogbo wa tán ní Nàìjíríà, bóyá ojú wọn á já mo tán inú àmọ́ àti ẹ̀dùn tán bá lè máa mú àwọn political party officials yẹn gangan, tán bá lè máa kidnap yẹn gangan ló máa jẹ́ tó yẹ pé a máa gbórúkọ ẹ pé àwọn mọ̀mọ́ ẹ̀ wọ́n ṣe kíní kan ẹ̀hẹ́n, á fi àwọn náà kán lè mọ bó ṣe ń rí. Then lọ́rọ̀ ti Sunday Igboho, inú mi dùn bó ṣe dá kinní yẹn lọ, kọ́lọ́run wá bá wa fún ṣe, kó bá wa kún lọ́wọ́, kó bá wa kún lọ́wọ́, bá wa fún ṣe.
Àmín. Àmín.
Kí Gani Adams má máa tún wá lọ máa jowú ẹ̀.
Ah, ọ̀rọ̀ rèé.
Because ibẹ̀ yẹn ṣe àpò ó wà ń bẹ̀, ó ní Àmọ̀tẹ́kùn àbẹ̀ àrí kan iṣẹ́ támọ̀tẹ́kùn ṣe, rubbish náà ṣe kiri, kán jẹ́ kán gba ìyàwó níyàwó, kán gbowó olówó, kán jẹ gbogbo ẹ̀ náà bá ká. Mi ì rí nǹkan tó lọ́hùn ṣe. Kán ṣáà má kán jẹ́ kí Sunday Igboho ṣiṣẹ́ tó ní ṣe, Ọlọ́run á dẹ̀ fún ní ṣe, á fún ṣe, á bá wa kún lọ́wọ́.
Àmín.
Mo wà in support of him kó ṣe é, bọ̀ òun náà máa lẹ́ka káàkiri náà, kò lè dá wà ní Ìbàdàn nìkan àbí Ọ̀yọ́ State nìkan. Ó máa lẹ́ka, ó máa láwọn ẹ̀ka káàkiri náà níná, torí mo gbọ́ nǹkan tí ẹlẹ́gbọ́n àgbà sọ, ó máa lẹ́ka káàkiri ní. I'm sure á ti máa ṣe homework ẹ̀ náà as well náà, á ti máa ṣe homework yẹn, á ti máa ṣe. Kò lè kàn just be say pé yes, Ọ̀yọ́ State nìkan ló máa wà. Kò lè, á ti máa yà àwọn ilẹ̀ Yorùbá tó kù, á ti máa ṣe. Mo sure pé á ti máa ṣe àwọn homework yẹn, á ti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ bá wa kún lọ́wọ́.
Àmín.
Á jẹ́ ojú ṣe fún un.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣeun mà.
Ẹni pé ọ̀rọ̀ yóò ó dọ́gbọ́n kẹnu díẹ̀. Hello.
Màmá náà làwọn support ọ̀rọ̀.
Ẹ máa káàbọ̀ sórí ètò. Àwa nìyẹn, ẹ bá wa dá sí i.
Ayé bọ̀bọ̀.
Mo kí yín o.
Àti mo kí gbogbo àwọn èèyàn wa tó wà lórí ètò.
Pátápátá.
Nítorí àsìkò kan, má bínú pé kí gbogbo wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Pátápátá wọn
Àti mo mi mo kí wọn tó wà síbẹ̀ níbẹ̀ dáadáa o.
Àmín, àmín.
Ẹ rà sọ. Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ kí n kọ́kọ́ mú lórí ọ̀rọ̀ ohun tẹ́ sọ pé ẹ èwo làwọn ọmọ eléwúrẹ́ wa fẹ́ ṣe, àwọn àbókí fẹ́ ṣe ńgbà tí ayé bọ̀bọ̀ ní tí wọ́n táwọn ọmọ Ìgbò náà bá lè, àwọn Ìgbò náà bá lè rọgbọ́n dá sí tiwọn náà gẹ́gẹ́ bí olóyè ṣe ṣe. Ẹ wá lọ sọ̀rọ̀, ẹ wá lọ tọrọ àwọn ọmọ aláṣẹ, àwọn yẹn wà ní èèyàn ni àní kí wọ́n para wọn tẹ́ bọ́ bá ká máa pín ká pín kílẹ̀ ń káànú àwọn yẹn fún náà. Ẹ̀ tí wọ́n ń gbà wọn mọ́rin káwọn náà wá ohun tí wọ́n ṣe, ohun tí wọ́n ṣe ni wọ́n ti ṣe. Ebi wọ́n ti ní ziba.
Àbí.
Ṣebí ziba máa wọn lọ, wọ́n ń ṣe ọtí lẹ́kọ̀ọ́, èyí géèdì tó bá yọ ọ́ lẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á sẹ́ndì ẹ̀ sí wọn, wọ́n á náwó rẹ̀ lọ́hùn. Ẹ̀sìn ni wọ́n gbọ́dọ̀ mú tí ń Kánò, wọ́n gbọ́dọ̀ mú Sókótó, wọ́n gbọ́dọ̀ mú Sàǹfàrà. Wọ́n á gbé Ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á gbé irú Òkè Ìbàdàn nìbàdàn, wọ́n á ṣe tiwọn lóṣogbo. Owó tí wọ́n bá pa ń bẹ̀, táàsì tí wọ́n pa ń bẹ̀, wọ́n á sẹ́ndì ẹ̀ sí federation account, ẹ̀jọ̀ pin ẹ̀jọ̀ náà. Ẹ̀yìn sì ni wọ́n gbọ́dọ̀ gbé gbọ́dọ̀ tí Boko Haram tí ẹ̀sìn tí wọ́n á rí àtẹ̀sí tiwa níbí. So sáwọn tẹ́ fẹ́ máa ṣáájú yẹn. So wọn nídìí àwọn eléyìí nídìí àánú Ọlọ́run gan dèbúdébúdébúdébú tí wọ́n nídìí àánú yẹn. Ẹ̀hún tẹ̀mí mọ̀ ni pé kọ́lọ́run ká máa fàdúrà rìn olóyè lọ́wọ́ ni, kọ́lọ́run jẹ́ wọn ṣàṣeyọrí. Àwọn tí ó dẹ̀ gbàbọ̀dé fún wọn, kọ́lọ́run bá pa wọ́n ni.
Àmín.
Ohun tó jáde bẹ́ẹ̀ nìyẹn. And the best thing, ẹ̀ẹ́dẹ́gbọ̀n tó sọ̀rọ̀ tán sí pé ọba tí wọ́n mú yẹn, wọ́n pa. Èmi ò fẹ́ kí wọ́n pa ọba yẹn sọ́hùn, Ọlọ́run ní kí wọ́n pa.
wọ́n gé ọwọ́ rẹ̀ kan, kí wọ́n tún wá mú kan nínú àwọn popular ọba, táwọn ọba yẹn ọba tún wá ní support, kí wọ́n tún gbé kan nínú àwọn popular àwọn ọba yẹn náà. Tó bá gbé kan nínú wọn náà tí wọ́n mú yẹn náà lọ, tí wọ́n gé yẹn náà lẹ́sẹ̀ kan wálé, so gbogbo wọn, wọ́n lè serious, wọ́n lè serious. Mo dẹ̀ tún like ọwọ́ tó lórí burúkú àwọn ajínigbé yẹn náà lọ gbé pé governor làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìhun tí wọ́n bá sábà governor sọ, ó ṣeéṣe àtijọ́ kan àṣírí ó tú síta. Bọ́ bá fún wọn lówó, wọ́n kò fún wọn lówó, bí ọ̀dẹ̀ fún wọn lówó tó promise wọn pé òun ọba àwọn bàbó pé ìbò Tinubu ni o, pé òun ò ní contest máa ṣe president ni o, àmọ́ ohun tó ṣẹlẹ̀ nípa
Àti owó làwọn tiẹ̀ fẹ́ gbà, wọ́n fẹ́ bill ẹ̀ ní big time ni.
Bill tí àwọn Zamfara, Katsina, Sokoto, Kano, Borno, bill tí wọ́n fi pa àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn kú, tó fi wù wọ́n sí, tí wọ́n fi rò pé bẹ́ẹ̀ náà ni wọ́n máa dùn lọ, pé tíjọba kan bá ti fẹ́, tó bá ti fẹ́ di pé ìjọba kan fẹ́ gbàgbára lẹ̀, káwọn máa ṣe bẹ́ẹ̀ yẹn, òun ló sún wọn débi. So síbẹ̀ tó bá wọ́n bá kọ́lọ́n jó kọ́lọ́ kéèdì ó dì wọ́n kí wọ́n dúró. Ohun gbogbo táwọn yẹn ń sọ nìyẹn pé kéèdì tiẹ̀ dì wọ́n kí wọ́n dúró sórí ọwọ́ pé Ṣèyí Mákindé nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀, because wọ́n bá bá family sọ̀rọ̀, gbogbo wa náà ẹlẹ́ran ara ni wá. Ọmọ èèyàn ò lè wà ń bẹ̀ kí wọ́n sọ pé àwọn fẹ́ gba ₦50,000, bó ṣe kéèyàn lọ ya èèyàn ya èèyàn sáré dáwó yẹn lẹ, wọ́n lè release ọmọ.
Ẹ owó tí wọ́n tiẹ̀ wà ní rí san náà máa ń béèrè lọ́wọ́ àwọn aráàlú.
Ẹ náà mọ nǹkan tí mò ń sọ nìyẹn. Ẹlòmíì bó ṣe kọ́ máa lọ ta nǹkan tagbátà wo takòkò wá máa sáà kó kóun tiẹ̀ fi lè meet up, but government ńgbà wọn bá lọ bill ẹ̀ bíi bẹ́ẹ̀ bí kíní kan billion ṣẹgbẹ́ tí Federal Bureau of Statistics tó sọ pé ordinary North East tí wọ́n ti sọ fún Boko Haram lẹ́nu ọdún yìí, ₦2.2 trillion. Ẹ wá dúró owó yẹn, ṣé ₦2.2 trillion ẹ̀ mọ iye tó ná tó lè ṣe nílùú ní láwọn state mẹ́fẹ̀ẹ̀fà yẹn nílùú wọn yẹn? So kọ́lọ́hún kó tó bá wù àwọn South West government wa, governors wa, kàn serious, kàn dúró ti olóyè Sunday Igboho. Tó bá wù wọ́n, kàn sí orí burúkú. Ṣẹ́rí ayé bọ̀bọ̀ ni pé Tinubu kò mọ̀ ń pa ẹ̀, pé because tó bá mọ̀ ń pa ẹ̀, kò ní allow Sunday Igboho. Ó rí bẹ́ẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣẹ́rí ó ṣeé ṣe kó mọ̀ ń pa ẹ̀ náà, kó wá wò pé olóyè ò lè wà sọ̀sẹ́, kò lè succeed. Ṣùgbọ́n tó yẹ kó mọ̀ ń pa ẹ̀, tó yẹ pé àníyàn pé olóyè ò lè succeed ló fi approve kínní yẹn, Ọlọ́run bá bójú gbogbo wọn jẹ́ ni.
Àmín, àmín.
Ọlọ́run bá bójú wọn jẹ́, but ó súnmọ́ pé kò mọ̀ ń pa ẹ̀, because tó bá yẹ pé ó mọ̀ ń pa ẹ̀, kò ní fẹ́ approve ẹ̀, but ó lè jẹ́
Akànnì ẹ fún ní ọ̀nà míì tí ó ti máa jẹun ẹ̀fà yẹn lè tiẹ̀.
Ó máa jẹun, exactly. Tẹ tún wá rí ti Nnamdi Kanu tẹ yà sí yẹn, tẹ bá kíyèsí àwọn èèyàn wọn ní ilẹ̀ Ìgbò, kò jọra wọn àti tó lóyè Sunday Igboho. Gbogbo ìgbà táwọn olóyè fi ń sọ pé ẹ Lámúrúdù nation wọn tí wọ́n ń sọ yẹn, ìrò pé anybody wọn, wọ́n change profile wọn kí wọ́n wá máa lo flag Yorùbá nation. But ẹ bá study tàwọn Nnamdi Kanu, gbogbo ìgbà yẹn wọ́n ti lọ ṣe flag
Biafra.
Biafra. Gbogbo any platform wọn tẹ bá lọ, profile picture wọn, Biafra flag ló wà níbẹ̀. Ibi tẹ́ ti wá mọ̀ pé kò jọra wọn ni pé immediately 2022 tí Peter Obi jáde báyìí, tí wọ́n gbé Nnamdi Kanu báyìí, gbogbo wọ́n yọ Biafra nation flag yẹn kò ní profile wọn. Tí Peter Obi ni wọ́n lò láti 2022 yẹn dòní báyìí, Peter Obi ni wọ́n lò báyìí. Lẹ́nu last week tí Peter Obi tún lọ sí CNC àbí òní wèrè ẹgbẹ́ tó tún lọ, Wọ́n tún crop CNC, wọ́n tún crop Peter Obi síbẹ̀, no Obi, no kìnìún kan tó ní.
NDC.
So ibi tẹ́sí kò jọra wọn nìyẹn. Ṣé ńgbà tí Peter, ńgbà tó lóye tí wọ́n jáde ní upper month, tí wọ́n ní ok o, Tinubu o, àwọn support Tinubu, nínú gbogbo àwọn èmi làwọn Saheed Ire, àwọn nǹkan kan tí wọ́n láwọn ń tẹ̀lé olóyè Sunday Igboho, èwo lẹ nínú wọn tó lo profile picture Tinubu àbí APC nínú wọn?
Àbí.
Ifun olóyè gò lo profile picture lẹ́yìn pé ohun tó kàn fẹ́nu sọ lásán tá a gbọ́. So aláàjì kò jọra wọn, àwọn kan fi pàwọ́ oorun ni. Ọlọ́run dẹ́ni olóyè àtẹ̀tẹ̀ gbọ́, àwọn yẹn ti fà wọ́n pé aláyé bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, but kọ́lọ́run jẹ́ kí àwọn ọba, àwọn olóyè wa, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ ni, especially láwọn ọba èmi ní Ọ̀yọ́ State, Ọ̀ṣun State.
In fact, tí Kwara State ọba tó bá lè support tẹ̀rí, tí state mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bá lè support tó secure, àwọn ìpín yẹn á sá padà síbi tí wọ́n ti ń bọ̀. Based on information sí, àwọn kan sọ pé àwọn state local government tó Kaiama local government tó close mọ́ àwọn Òkè Ògùn yẹn, wọ́n lé àwọn ìpín yẹn, àwọn yẹn náà dúró, wọ́n lé wọn padà sínú igbó Old Ọ̀yọ́ Park yẹn. So àwọn ìpín yẹn tí wọn ò lè jáde nínú Old Ọ̀yọ́ Park. Àwọn èyí tó close mọ́ Kontagora ní Niger State, wọ́n láwọn yẹn náà jáde, wọn ò lè jáde, wọ́n sì wà nínú igbó yẹn tí wọn ò lè jáde. So torí àwọn fẹ́ pé gọ́vnà làwọn fẹ́ bá sọ̀rọ̀, gbẹ̀ǹ tó ẹ̀ máa bá gọ́vnà sọ̀rọ̀ sọ ni pé kó jẹ́ káwọn jáde, káwọn fa àwọn ọmọ yẹn lẹ̀, káwọn ọmọ yẹn máa lọ, kó jẹ́ àwọn jáde, iye táwọn bá fẹ́ gbà kí wọ́n gbà kí wọ́n lọ. Wọ́n pé àwọn tó fẹ́ parí ẹ̀ nìyẹn. Ibi tí mo wá fẹ́ parí ọ̀rọ̀ mi sí ni pé one security expert ó sọ nǹkan kan, ó ní Nàìjíríà àtàwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn gọ́ọ̀nà wa especially, ó ní wọn ò serious ni. Ó ní tó bá pé kọ́ńtì tó serious ni, pé èló pé gbogbo kẹ́míkà tí wọ́n fi sí gbogbo inú igbó yẹn, tó jẹ́ pé àtewúrẹ́ wà, àtàyẹ̀ wà, àtẹ̀gùn Gbogbo inú igbó yẹn tí gbogbo wọn dẹ̀ sùn lọ láàrin 12 hours, anybody ò ní jí, wọn ò dẹ̀ ní kú.
Pípadànù.
Ó ní kẹ́míkà yẹn ọ̀wọ́ ₦1 billion.
Ara
Ṣé ₦1 billion ní Ọ̀yọ́ State governor ò ní?
Ara àwọn ìdí tá a fi máa ń sọ pé wọ́n mọ̀ nípa ẹ̀ tá à ń sọ nìyẹn.
Dájú pé àwọn yẹn lọ́pọlọ, èmi náà wàá ronú sí kí ní ẹgbẹ́ pé ó tọ́ ní náà láti òsì àṣẹ biology kwakwa kan nígbà tá a wà ní secondary school. Kẹ́míkà sá wà tẹ́kàn fleet. Ẹ wò gbà táwọn Amẹ́ríkà lọ rescue bọ̀bọ̀ tó ní plane crash yẹn. Ẹ wá dúró owó tí wọ́n ná.
Nítorí èèyàn kan o.
Wọ́n send lórí èèyàn kan, wọ́n send the deflector, send everything tó yẹ pé anybody tó bá 500 range kò ìbọn ò lè mú. Kí mọ ẹni tí ó súnmọ́ tí ó dìbọn tọ́ta rẹ̀ ó kàn máa yẹ, ọ gbọ́dọ̀ wà ní 50 meter ni. Ta ló fẹ́ dé 50 meter? Ẹ wo ibi tí táwọn yẹn tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dé. Just ₦1 billion ní máa yẹn calculate chemical yẹn tó ń sọ ní orí TV láàárọ̀ yìí pé gbogbo onúgbó yẹn bóyá jẹ́ almost kìíní kan kilometre square tó bá fit ẹ̀ sí gbogbo, anybody máa sùn ní àtẹwúrẹ́ o àti kíní kan. Wọ́n á wò pé ẹgbẹ́ ọpọlọ sábẹ́ sọ pé irú wọn yẹn ò gbà wọn tó já àwọn gómìnà yẹn náà mọ̀ràn ni bọ́n wọ́n gbà wọn mọ̀ràn, wọn ò ní tẹ̀lé ni, torí òṣèlú orí burúkú tí wọ́n bá káàkiri, ẹ́ òṣèlú bú tí wọ́n bá káàkiri náà sì ṣebí ẹ̀ torí pọ́yọ̀ pé wọ́n lọ́yọ̀ pé ọ ní problem àwọn wọ́n ti rán yẹn lọ kó máa lọ dabẹ̀ náà rù. Ah, ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Tinubu náà ṣe tí wọ́n pariwo káàkiri pé wọ́n fẹ́ sọ party di party kan.
Àbí.
Ẹgbọ́n òun lòun náà tún ti rán yẹn lọ pé Accord kan máa lọ dàkọ́dù yẹn. Àti bá a ṣe ń yọ sọ̀rọ̀ àbá yọ gbọ́.
Lámọ̀yọ́gbọ́.
Èmi wọn lẹ́nu náà ti lọ san almost 1 billion ₦2 billion kí wọ́n lè má fún Oríyọmí ní ticket, allegedly. Tó wọ́n ti mọ̀ pé tí màá yẹn bá gba ticket, nǹkan sí òun lọ́rẹ́ ní bá ní, especially ìgboro Ìbàdàn yẹn. Ó ti ọwọ́ nǹkan ti bá nìyẹn. Òkè Ògùn àwọn Barapa ló kẹ́kù tí orí àkọ́dù òṣìṣẹ́ lọ. Ẹ́ so nígbà tó yẹ gbogbo bí láyé gbogbo gbà tẹ́ wọ́n sọ pé APC Tinubu fẹ́ sọ party di party kan, sẹ́yìn tó náà dọ́gbọ́n sí lọ́yọ̀ State yẹn kò fẹ́ sọ party di party kan because ó ti mọ̀ pé APC ọ̀gẹ́ ara wọn. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ọjọ́ mi àti dèdè ọ̀rọ̀ òṣèlú alájẹ.
Ẹ ṣeun.
Má gbà yín lásìkò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣe ṣe
Tó ayé gbẹ̀gbẹ́ já ló máa gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì ní orí ètò kẹ́ẹ́dàgbèrè.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ ètò àtẹ̀yìn tí ẹ ń gbé wa lọ́wọ́lọ́wọ́ báyìí níbi kíbi tí bá ti ń gbé wa, dúpẹ́ pé ẹ ṣé o. À ń lọ, à ń padà bọ̀ fún sí ìtẹ́lẹ̀ kejì, à ń lọ gbáradì.
A sì dúpẹ́ lọ́wọ́ yín fún irọ́ tẹ́ pa fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́kan ọjọ́ kan yóò máa lọ lórí ètò. Ẹ̀bẹ̀ bá ní mò ń parọ́, ẹbí mi tí mo sọ̀rọ̀, mo mọ̀ pé mi ò parọ́ lójú yín pé mò ń parọ́ ni.
Ẹ ṣáàjì abẹnú
À ń lọ, à ń bọ̀, ire o.
Tó ẹ ṣeun ẹ̀yin ará lé, à ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí Bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.